It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
We rise like
Hi. My name is Niniola Davies Olafisoye.
The night's young.
Ọmọ yìí dẹ̀ ṣe àgbákò.
Yọmọ wá fẹ́ bí ẹ ń pẹ̀sọ̀ kò tó lè bá mi ṣorogún ṣá.
Ó gbé fọ́nfọ́n lọ́hùn pẹ̀lẹ́ òwèrè Onífádé.
Àgbákò mọ́ mi ọ̀tọ̀, àgbákò tèmi náà tún máa wá join.
Gbogbo ayé máa blog yẹ, mo mọ̀ nǹkan tí mo sọ máa blog yẹ.
Wọ́n ká yí Ọ̀ṣun rẹ̀ lára wa láti.
Ìwọ náà iná lè láàyè.
Accept my sincere condolence.
Àbí.
Ó ní kú pé.
Wo sọrí bàbá ẹ̀yìn Ọlọ́run bá gbọ́ mo promise mi mo yìí máa pa.
Ló tiẹ̀ dá bẹ́ẹ̀, Ọlọ́run ṣe ó dà pé o ti waṣọ ọ̀fọ̀ sílẹ̀. Ọ̀wọ́ á jẹ́ pé ọ̀fọ̀ tá a fẹ́ ṣe ó fẹ́ pọ̀ lẹ́nu ìjọ mẹ́ta yìí.
Ṣé ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ṣó dá yín lójú?
100% certain.
Olóòní fún mi sinmi wọ́n gbọ́ òní ní sinmi.
Gbogbo èyí tá a fi wà mẹ́yẹ o gbà mí létí o nà mí àfẹlẹ́ ìṣá kí ló dé.
Tọ́lá ọ̀nà fi dáràn.
Tó bá múná lọ, tí mo bá fi lè tanná tí mo dédé rí ẹ, mo lè wọ kómà. Mẹ́yìn mi ẹ wọlé.
Tí n bá bá yín tẹsẹ̀ bọ́ tán, wàhálà ẹ̀ máa regret it.
Má sọ fún mi.
Kí má ṣe pọ̀ báyìí.
Wicked woman.
Ṣé o mọ tí èèyàn bá já pure water?
Bóyá máa já nìyẹn.
Ọmọ ẹgbẹ́ òsì kò so. Yé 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 o ti fọ́. Yé.
Wọ́n ní wàá gbẹnu sí Mike.
Lọ gbẹnu sí lọ́dọ̀ Oríyọmí Hamzat.
Àfi táwọn ará Àgídìgbò bá máa wá sẹ́kọ̀ọ́ mi báyìí, òun nìkan ni mo lè gbẹnu sí máìkì. Bóyá ọ̀tẹ̀ tí Oríyọmí Hamzat tó máa switch location rẹ̀.
If I may ask, kí ni zodiac sign ẹ?
I'm Taurus. I am determined, hardworking, and I'm a loyalist.
And stubborn.
Mr. Bọ̀sún Adẹ́tẹ̀ ni wọ́n ò lè fún wàrà wọn lè da wàrà náà.
You understand o? Mo fẹ́ ọkọ ẹ̀ àbí wọ́n ló fẹ́ mi lọ́kọ.
Dádì mi, dádì mi.
Àwùsù be like.
Mi na ṣe tọ́jú rọ̀jìm.
Ìwọ tó jẹ́ pé àtọ̀ ẹ̀ṣọ̀ tó mi dùn lọ. Kéèyàn máa mọ mi dùn kan, ó bẹ́tà ju kéèyàn máa gbàtẹ́ sára lọ. Àbúrò lórí kúkú lẹ́lẹ̀.
Mo tó ń mú o complain o, come again ló máa sọ fún mi o, come again baby o. Yes! Sọ fún wọn ni first person tó máa break record pé ó fà mí, mo dẹ̀ tú sí ẹlẹ́rìí, kó ṣẹlẹ̀ rí.
Kò ní yẹ.
Ọ̀dẹ̀ ó pàṣọra àjànà pàjànà ẹ̀fọ́ ló ní ẹ̀mí ojú rẹ̀ agbọ̀n kéré kéré kéré, ẹ̀mí ojú rẹ̀ agbọ̀n wìrìwìrì.
A kì í gbórí odó pètè odó.
A kì í gbórí odó pètè odó.
Àdìtú là ń dirú, àdìtú là ń diyọ̀, tábà rarú rayọ̀ lọ́jà, ilé la ti ń tù.
Eṣinṣin kì í mọ́ ní kó tó fọwọ́ lába.
Ayayaya orin Barrister. Eṣinṣin kì í mọ́ ní kó tó fọwọ́ ẹ̀ bà ni ẹ̀ àti wípé ojú rere la fi wò ó tẹrú tọmọ lẹ́sọ̀ọ́.
Ìjà ló dé lórí ìdòwe o.
Torí règún la ṣe sóore.
Báwo ló ṣe máa ń sọ̀rọ̀ báyìí náà?
Ta ló máa ń kọrin tí gbogbo ayé fẹ́ gbọ́, tí gbogbo èèyàn máa pariwo ẹ̀? Ta ló ń kọrin gangan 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 lórí stage?
Èyí tí mò ń sọ bó ṣe máa rí nìyẹn, àìnígbà tiẹ̀ ó kù sí ẹ lọ́wọ́, àṣẹ lọ máa ń pa ìran ọba kan kì í dábàá.
Irú sharing formula òṣìwọ́ nìyẹn tí wọ́n bá sọ fún mi pé o lè gbàrú ọ̀rọ̀ yìí níta, máa jiyàn, máa faraya.
Bí mo ṣe sọ yẹn ló ṣe máa rí, àṣẹ lọ máa ń pa ọba kì í dábàá.
A ó fojú wọn rí màbó.
A ó fojú wọn rí màbó.
Tàbá ìjà tán
Báwo tí wọ́n bá sọ mí. A ó fojú wọn rí màbó.
Títí láyé ìyá
Kò sí wèrè.
Mo lè láyà púpọ̀, kò sóhun tó burú. Mo lè láyà púpọ̀, kò sóhun tó burú. Obìnrin bá lọ́kọ méjì, ó dáṣẹ́ o. Obìnrin bá lọ́kọ méjì, lẹ́gà ni.
Sórí ọjọ́ tí mo bá ka ẹ̀ pẹ̀lú obìnrin kankan, acid mo máa dà sí wà tẹnu ẹ̀.
Ásìdì.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ti di wọ́wọ́wọ́.
Ṣé láti gbà rí wọn kọjá?
Ẹ jẹ́rìí mi.
Èmi gangan nìkà.
Ṣáàjẹ́ mi wọ̀.
Òun ní ràn mí lọ́wọ́, ibẹ̀ mo sì ti ń pawó tí mo fi ń ran níléèwé àṣà jẹun.
Ọba ní sẹ́ríkì olórin ọkọ̀ rẹ̀ ti nínú káàkọ́tà jẹ.
Ọmọ yìí rọ̀ gágàgé, ọmọ yìí rọ̀ gágàgé.
Owó ẹ̀mí ẹ̀ rè. Kí ni problem ẹ̀yin ọmọ yìí náà?
Àti wo àtọkọ ẹ̀, ṣé kò ṣe é pé orí yìí ti fa epo?
Well play. Ó tiẹ̀ ti yọ ẹ kúrò lórúkọ mi. Ó ti di o. Ó tí wàá lọ fẹ́ mi kó wá lò fọkọ mi. Orí ẹ̀ gbalẹ̀.
Orí ẹ̀ ti Orí ẹ̀ ti fọ́.
Orí ẹ̀ ti fọ́. Ọjà wẹ̀rẹ̀ ni. Wọ́n ní dá fún ọ náà. Ọjà máa ta ni ọjà wẹ̀rẹ̀ ni. Kí ni wọ́n sọ jẹ́
Ìyàwó mi, inú pósí ńlọ́sùn sí. Bẹ́ẹ̀ ni ọ̀sùn náà pósí kò di ọjọ́ 7.
Humans are God's creation after his image and likeness, but the devil's influence ravages the earth, corrupting the heart of men. This cinematic dedication serves as a tribute to all wounded souls who have endured the injustice of receiving evil in return for their inherent goodness.
Kọ́lá Eléwúrẹ́ Taskatiba garage. Kọ́lá Eléwúrẹ́ Taskatiba garage. Kọ́lá Eléwúrẹ́ Taskatiba garage. Kọ́lá Eléwúrẹ́ Taskatiba garage. Sister. Kọ́lá Eléwúrẹ́ Taskatiba garage. Ẹ wọlé síbẹ̀. Ẹ wọlé pẹ̀lú change yín o. Kọ́lá Eléwúrẹ́ Taskatiba garage. Kọ́lá Eléwúrẹ́ Taskatiba garage. Kọ́lá Eléwúrẹ́ brother. Kọ́lá Eléwúrẹ́ Taskatiba garage. Ẹ wọlé pẹ̀lú change mi ní change o. Kọ́lá Eléwúrẹ́ Taskatiba garage. Kọ́lá Eléwúrẹ́ Taskatiba garage. Brother, brother, ṣe ń lọ ni. Kọ́lá Eléwúrẹ́ Taskatiba garage. Ẹ wọlé pẹ̀lú change mi ní change o.
Ẹsẹ̀ gírí nílẹ̀ àjọfẹ́ o. Ẹsẹ̀ gírí nílẹ̀ àjọfẹ́. Ooh, ooh. Nobody wanna share your pain. They rather tell you how to live your life. They don't
Wà ń bí ó fẹ́ gbé mi ṣubú ni alógàn ó bàjẹ́ jù. Ìjọ wo ló fẹ́ yí padà? Ó tiẹ̀ lè yí padà mọ́. Èmi ń retí kí wàtàbúrò ẹ̀ dé ká wá aṣọ oúnjẹ tá a máa jẹ. Ó wá dé tọ̀ ń wọlé, àbúrò ẹ̀ dà.
Ẹ retí èmi àtàbúrò mi ká jẹ. Tá àjọ bọ́ọ̀dẹ ni. Àjọ bọ́ọ̀dẹ ni. Àbí òun jọmọ kékeré, àbí èmi jù sápò. Ó rẹ̀ lápò mi, ó bẹ lápò mi, ẹ̀ wá mú bẹ̀. Èwo ń tèmi pẹ̀lú.
Wá ń bí. Ṣe báyìí.
Lọ́mi àgbàlagbà ni mi, ẹ̀ ní máa lọ́ mi lásán náà.
Mo ní kò ṣe báyìí. Wú ẹnu ẹ̀. Ó yá. Wú bí. Wú. Ó yá. Ó kù kẹta.
Ọ̀rọ̀ mi ìwé mi mọ́, ìwé mi mọ́.
Orí ẹ̀ Mo ní kó máa lo làákàyè.
Jíǹde ọlọ́ọ̀lù mi náà.
Òun wùwà bí ẹni tí ò tiẹ̀ rẹ́ ni bí ẹ. Ó dẹ̀ rẹ́ ni bí ẹ o. Atọ́ ẹ o. Ìwọ ló dúró gbẹ̀kọ́lé rárá.
Èmi gbẹ̀kọ́ o.
Ẹ gbọ́ ẹ ó ń dà.
Kọ́ mi náà, kí ló ṣẹlẹ̀?
Ìyá wa, ẹ lẹ́ mà, ẹ wo wàhálà ti ṣẹlẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀?
Wàhálà ti ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn ìlérí ni.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn ọ̀nà ni.
Ta ló nà?
Lọ́dọ̀ ìyá bọ́sẹ̀ junction. Ibẹ̀ ló ti nà. Ìmọ̀ wọn kódà wọ́n fẹ́ pa ni. Wọ́n fẹ́ pa.
Ọlọ́pàá
Ọdún náà mọ̀ bọ̀.
Wọ́n ló nà àbúrò ẹ̀ bó ló wọ̀ lọ.
Ẹ mo fẹ́ lọ mọ́ kàlù wọn ni.
Ìwọ ló ń kàlù.
Ẹ já mọ́, ẹ já mọ́ lọ, ẹ já mọ́ lọ.
Níṣó níṣó níṣó. Dúró! Yéé!
Mami! Mami! Ọkọ bẹ́ẹ̀ màmá òde lélẹ̀. Ọmọ mi ò tó ọmọ mi ò tó gbogbo ẹran ló ti gbé tán. Gbogbo ẹran ló ti gbé tán. Àbúrò tèmi parọ́. Àbúrò tèmi parọ́.
Mami! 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 Ó parọ́! Ó parọ́!
Àbúrò tèmi parọ́.
Mami! Mami, ó parọ́ mami! Ẹjọ́! Mami, ẹjọ́! Mami!
Ẹ má nà ọmọ. Ọmọ yìí jalè. Sẹ́rọ̀ ọmọ yìí kò lè rọrùn wọ̀ bó ṣe wà. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ mọ̀mọ́ ẹ̀yin kọ́ ẹ̀yin kọ́ ẹ̀dá ọmọ yìí ọmọ burúkú lọmọ yìí.
Ayọ̀ mi máa dé, ìbànújẹ́ àfọlọ́. Ìfẹ́ wá mi rí, ẹ̀rí ẹgbẹ́nu mi.
Ọlọ́run nìkan ló lè jẹ́ kẹ́ kó èrò òkò délé níbi orí tẹ́tẹ́ olórí burúkú tẹ́ mọ́ ta káàkiri.
Tòrò wàhálà tí ìbá ṣe pé mọ́ mi ló bí ọ ni, tí ìbá ṣe pé báyà mo ro ti alájọbí ni ó yẹn gbá olóòkà ni kó lulẹ̀ ń sìn kí kọ́kọ́ fún ẹ ní àlùwò kó wó lulẹ̀.
Tẹ́ bá gbá mi lóòka bí àlùwò bí ṣubú ṣeré ò bá ṣẹlẹ̀ sí tẹ́ pé wárápá ò gbé yín nísìnyìísìn.
Ìwọ
ẹ kàn pè mí lọ́mọ àlè. Ẹ mọ́ mọ́ fojú di mi.
Ṣé wọ́n sáwo ni sọ sáwo ni?
Àbọ̀rúbọyè bàbá o.
So o tiẹ̀ wà kẹrin kankan kó o tiẹ̀ sọ pé ah bọ̀dá mi o kí ló ṣe yín tẹ́ ṣe kí ni o bẹ̀rẹ̀ sí sọ pé èmi ta tẹ́tẹ́ o tún ya o tún ní mo Arsenal bójú mi jẹ́ gbogbo ṣé nǹkan tó yẹ kó mọ sọnù ó kàn tiẹ̀ kọ́kọ́ wà kẹrin kó o tiẹ̀ kí ẹ̀ fún mi pé bọ̀dá mi o kí ló ṣe yín o ṣe wà ókè o kí ló ṣe yín tẹ́ ẹ̀rùn jù o.
Ìgbà tí wọ́n fi ìfẹ́ tọ́ mi ńkọ́ kí wá ni mo fẹ́ ṣe kí ni nǹkan tó ṣẹlẹ̀ ní kẹsẹ́jọ́ yín ti pọ̀ jù.
Bí mo ṣe ń bọ̀ ní junction lọ́dọ̀ ìyá bọ́sẹ̀ n bá rí musa gbọ́ tán pariwo olè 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 ẹ bá wa mú o ẹ bá wa mú ẹ má jò lọ ẹ pa o àbọ̀kì ah kí ló dé kí ló ṣe.
Tá ń jalè.
Kí kò yé mi má ní àkín débẹ̀ o kí n tiẹ̀ fojú mi ló jẹ kí n tiẹ̀ wò náà ìgbà tí mo débẹ̀ kí o mọ̀ tí mo rí ah ìlérí mo rí.
Ìlérí.
Ìlérí àbúrò àbíọ́nà ọmọ ọlọ́mọ.
Sọ ti wá pa báyìí.
Wọn pa. Kí wọ́n nà àìní rẹ̀ bẹ́ẹ̀ lè bọ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí nà àánú ìyá rẹ̀ bí kẹ̀sí ní bá rí ìyá rẹ̀ bí ṣe ń sáré abiyamọ tó pé àyẹ̀dá fún wọn. Ọmọ mi ò lè jáde. Ìlérí ò lè jalè.
Wọn ò sún wọn kàn mí lásán.
Wọn ò sún wọn nà ní.
Ìlérí ò lè jalè. Kí ló tí wọn ṣe pariwo lè lẹ́yìn lórí?
Wọ́n sì pariwo lè.
Ìgbà tẹ́ ẹ̀ jalè ní torí pé òun jalè náà ṣe pariwo lè lé lórí yóò sì tún kú ni lágbára àwọn tó ṣẹ̀dá wọn. Bẹ́ẹ̀ ni mo sọ fún wọn yóò jalè títí tí yóò jalè débi ọ̀dọ̀ àwọn tí ò ní dáríjì tí wọ́n padànù olórí burúkú olè alákọ́lọ́hún kígbe.
Ó ti ń roku ọmọ lọ́mọ.
Mo ń roku.
Ó ti ń roku kí ni àìlérí ṣe fún ọ kí ló ṣe fún ọ.
Àwọn tí ìlérí ń jà ní olè kí ni wọ́n ṣe fún ìlérí?
Kò jalè wọ́n sì mú ni àsì mú ni.
Kí ló dé tí wọ́n sì í mú?
Wọ́n ṣe sì
Mo wá ti ẹnu mi bu àṣẹ láti òní lọ. Mo rí ẹnu mi bọ inú yẹ̀pẹ̀ àwọn tó tẹ òní dó tó tẹlé òní ìdó lágbára Ọlọ́run lágbára gbogbo ohun tí mo gbójúlé láyé mi bí mo ṣe wà. Mo wá sọ sínú ilé ayé ìlérí mo sọ àsọtẹ́lẹ̀ wípé láti òní lọ ìlérí ti di bẹ̀m̀bẹ́ òru ẹ̀ ti di bẹ̀m̀bẹ́ òjìyà lọ́nà yìí di látòní lọ àti títí láéláé àmín. Bẹ́ẹ̀ ni mo sọ.
Tòró ọ̀rọ̀ ìlérí ló ká ẹ lọ́ra bí lè.
Ó ká mi lára.
Olóka ọ lára tó wá ń gbàdúrà bí yàn tó fẹ́ ṣẹ́gun. Àti wàá ṣépè fọmọ lọ́mọ.
Ìyìn ṣépè fún.
Lórí nǹkan tí ó mọ ọwọ́ tí ó mẹsẹ̀.
Ìyìn ṣépè fún. Èèyàn kan ò lè gbìn àlùbọ́sà báyìí kó lóun fẹ́ kẹ́ fún. Ṣé rí gbogbo ìlérí tẹ̀ ń jẹ tẹ̀ ń ṣe pé kò jalè kò ṣe kankan ọdún 8 ni lọ́gbẹ́ wọn. Bọ́lá bá bàbá yín ṣe kẹ́ ẹ súnmọ́lé kẹ́ ẹ lọ Iléṣà Iléṣà prison. Ló yẹ pé kirikiri ní owó mọ́tò Èkó wọn yóò wá mọ́ fún yín lóúnjẹ.
Lórí pé mo defend ìlérí nífi sẹ́wọ̀n.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe àárín wọn mo ti sọ bí àárín èmi àti ẹ mo ti sọ ìwo ni ẹ̀wọ̀n.
Ẹ wọ́n mọ̀ gbẹ̀rí mi jẹ èṣù lè lòmí kọ́dọ̀lá kílẹ̀ tó àṣírí yẹn.
Mo bójú òkè. Kò sẹ́ni máa pẹ́. Mo bójú òkè. Kò sẹ́ni máa pẹ́. Gbàdúrà mi bàbá.
Adégbìnró.
Mo ń sọ náà. Àwọn yìí ò jòwó ẹni tí mo Bukky.
Adégbìnró, bó ló wà látijọ́ ọjọ́ yìí?
Ló wà máa wà.
Ṣó yẹ lẹ́nu ni?
Bukky, kí ló ṣe?
Ọ̀rọ̀ pọ̀. Daniel, you are the one in charge of the training department. What's going on?
Actually, there's no training today.
Oh.
But I don't know the reason the boss should be here.
Oh, okay.
Since there's no training today, why does the boss want us here?
Exactly.
You guys should calm down. The MD might have a reason for him calling the meeting with us here. So you guys should calm down.
Ah.
Good morning, sir.
Good morning, sir.
Good morning to you all. You are all welcome.
Yes, thank you, sir.
Alákọ̀ọ́kọ́, mo fẹ́ kí gbogbo yín mọ̀ pé kì í ṣe nítorí training ni mo ṣe pè wá bí. Ó ní èèyàn kan láàárín tí ń fẹ́ appreciate nítorí pé onítọ̀hún ó múṣẹ́ mi gẹ́gẹ́ bí iṣẹ́. Ó dẹ̀ máa ń ṣiṣẹ́ takuntakun ní gbogbo ìgbà. Onítọ̀hún yẹn ó wà very very proactive nílé iṣẹ́ yìí. Èèyàn tí mo nífẹ̀ẹ́ sí ni. I like that person nítorí pé mo nígbàgbọ́ nínú ẹ̀. Àtijọ́ tí n dẹ̀ ti bẹ̀rẹ̀ tí n ti gbà síṣẹ́ mi, kò fijọ́ kankan disappoint mi rí. Mo mọ̀ pé by the time I land, ẹ̀yin náà ẹ máa mọ ẹni tí mò ń tọ́ka sí.
Sir, it's Bukky, sir.
Gbogbo yín lẹ mọ̀ pé ọmọlúwàbí, ọmọ dáadáa ni. Wọ́n kọ́ dáadáa, ó dẹ̀ gbẹ̀kọ́, ó wá ń léere. Nítorí pé gbogbo ìwé ẹ̀ ti ṣó yìí pé ilé rere ló ti wá. That is Bukola for you. Yes, but before I go further, Dekunle, bá mi fi kíní ẹ̀ sí. Where is the remote? Oh, it's here. Okay. Mo fẹ́ kẹ́ study, kẹ́ wo nǹkan tí wọ́n fẹ́ fi sí dáadáa.
Demola!
Excuse me.
Dékúnlé, ó dójú tì mí, ó dẹ̀ dójú tì rẹ̀. You are a disappointment. Bukola, kò bá ti jẹ́wọ́. Mo fi ní tán ẹ dáadáa. Mo dẹ̀ mú ẹ gẹ́gẹ́ bí àbúrò mi. Nǹkan tí mi ò lè bá wọn tó kù ẹ sọ, mo bẹ́ sọ. Kò sí nǹkan tó mọ̀ nípa mi, kò sí nǹkan tó mọ̀ nípa ilé iṣẹ́. Why? In fact, tí ò bá sí bó ṣe jẹ́, ó yẹ kí n fẹ́ lọ́lọ́pàá lọ́wọ́ lé ní.
Sir!
Hey, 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 let me land. Don't talk. Èmi ò ṣẹjọ́ ọ̀rọ̀. Mo ti fún ẹ ní opportunity láti sọ̀rọ̀ ní ọ́fíìsì mi. Mo pè ẹ́ sí ọ́fíìsì mi, mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní kọ̀kọ̀. Bùkọ́lá, mo bẹ́ẹ̀ sọ ní bàbá. Kò jẹ́wọ́ fún mi, ó jẹ́wọ́. Wo bó ṣe wá yẹ̀yẹ́ ara ẹ, àfìgbà tó tú rẹ sí òwò níta gbangba. Ọ́fíìsì níbẹ̀ yẹn ń fẹ́ daṣọ àṣírí bò ẹ́. Bọ́ tó ò jẹ́wọ́ fún mi. Tó bá sọ pé kò rí bẹ́ẹ̀, ojú gbogbo wo ò fọ́ náà. Ẹ́?
Debola, explain what's going on here.
I don't understand. What should I explain? Ah.
Báyẹ̀ ẹjọ́ ṣe ni.
Kí la jọ ṣe? Ẹ rí ìgbà tó ń ṣòwò ẹ rí, ẹ máa ń bèrè lọ́gbà àjọṣe nǹkan.
Ojú ẹ̀kọ́ ojú tí nǹkan tó wà bẹ̀.
Hey, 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 hey! Listen and listen good. Mi ò fẹ́ rí ẹ ní sàkání mi.
Sir, I didn't do it.
I don't want to see you around my vicinity, around my company. Don't let me see you again.
Sir, please, sir.
Mommy, please stop crying. Ẹ má sunkún mọ́ torí wípé ẹ lose iṣẹ́ yín.
Wúrà, I'm not crying because I lost my job. I'm crying because wọ́n fi ẹ̀sùn olè kàn mí. Mi kì í ṣe olè, Wúrà. Mi kì í ṣe olè.
Mommy, please don't make me cry.
I'm not crying, my baby. I'm not crying. I'm not crying, my baby. I'm not crying. It's okay.
Kò sẹ́ni máa pẹ́. Mo bójú òkè.
Eégún mọ́ ni èèyàn mọ́ bí òwe àwọn bàbá wa. I've said a lot about you to him. Òun mo ṣe ní kóun wá síbí lẹ́nìí kójú kojú kẹlẹ̀ fojú kan ara wọn.
Daddy, ṣé kò sí ẹ ṣe pè mí pé pàjáwìrì?
Kó má mà sí ìyọnu màní. I just want you both to see. This is Mr. Donald, one of our greatest supporters in church. And do you remember the land we bought 2 weeks ago? Tí ó bá ń ṣe ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ Mr. Donald, à ní get ilẹ̀ yẹn.
Daddy, please don't mention.
I understand you, sir. Mo understand pé you don't like to show your ego, the kind of person you are. But mo ní láti jẹ́ kó understand irú èèyàn tẹ́ ẹ jẹ́. Mo mọ̀ pé Bíbélì lẹ tẹ̀lé, ẹni nǹkan tọ́wọ́ ọ̀tún bá ti ṣe, òsì ò gbọ́dọ̀ mọ̀. Mo understand, sir, mo understand. But I just have to let her know pé ẹ ṣe gúdúgúdú méje yàyà mẹ́fà sínú ìjọ wa.
Daddy.
Mr. Donald, thank you so much for your support and your gesture.
Sister Bukola, mi ò pè yín láti wá dúpẹ́ fún mi. Mo kàn pè yín pé kẹ́yìn náà wá jẹnú àǹfààní tí iṣẹ́ ìránṣẹ́ yìí ti ń jẹ ni. Just recently mo discover pé àpọ́n ni Mr. Donald. And mo dẹ̀ wò pé èèyàn tó ti ṣe gudugudu méje yàyà mẹ́fà fún wa nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, he needs someone beside him tó máa máa support wọn. Mo wá wò lọ́tùn, mo wò lósì, mo wò pé ah, nínú àwọn sisters ta ní church, ta ni mo lè filẹ̀ fún Mr. Donald? Nǹkan kan wá ring sí mi létí pé ah, Sister Buki, Sister Buki, Sister Buki. Mo wá rò pé ah, Sister Buki oníwà tútù ni wọ́n bí àdàbà. Mo wò ok, ẹ jẹ́ n pé Sister Buki bí àwọn náà lè jẹ́nu àǹfààní tí iṣẹ́ ìránṣẹ́ yìí ń jẹ. Òun mo ṣe ní kẹ́yìn méjèèjì kójúkojú kẹ́ lè sọ̀rọ̀.
Gẹ́gẹ́ bí pásítọ̀ ṣe sọ, àpọ́n ni mí lóòótọ́. Mo dẹ̀ nígbàgbọ́ pé wọ́n ti sọ ètò pọ̀ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀. Sister Bukola, if you can allow me into your life, tẹ́ the mother of my unborn children, I promise you, you won't regret it. I'm not a bad person. Just allow us to get along, please.
I'm actually short of words. But Daddy.
Sister Bukola, mo mọ nǹkan tẹ́ fẹ́ sọ. Ẹ̀ ń wò pé àlejò ni wọ́n àbí? Tẹ́ bá mọ nǹkan tó ti ṣe in just 3 months tó ti join ministry wa. Àwọn tó ti join in 6 years, wọn ì tí ì ṣe half nǹkan tó ń ṣe. Ó kàn ní kí n pè yín kẹ́ wá jẹ́nu oore ọ̀fẹ́ Ọlọ́run ayé brọ́dà yìí ni.
Ẹ mọ daddy dáadáa. Wọn ò lè rí iná ńlẹ̀ kó wá sọ pé kẹ́ ẹ kó sílẹ̀. Please, allow me into your life.
Sister Bukola, etí yín mélòó?
Etí mi méjì sir.
Kí lẹ fi ń gbọ́?
Ọrùn mi sir.
Oore mo ṣe yín o, mo ní ẹ wá jẹ́ ń bẹ̀ ni o.
Wọ́n bá dẹ̀ gbé nǹkan ńláńlá bá èèyàn wá báyàn, èèyàn máa ń grab ẹ̀ ní, èèyàn kì í tánù. Ẹ grab ẹ o, grab your copy ní o. Mo sọ tèmi.
Ẹsẹ̀ gírí nílé àwùjọfẹ́ o. Ẹsẹ̀ gírí
Ìṣọlá jọ, dáríjì mi.
nílé àwùjọfẹ́ o.
Tó bá nìkan tí mo ti ṣe fún ẹjọ́, dáríjì mi, Ìṣọlá, dáríjì mi. Nítorí Ọlọ́run jọ̀ọ́ má bà mí láyé jẹ́. Ìṣọlá jọ̀ọ́, Ìṣọlá jọ̀ọ́, Ìṣọlá jọ̀ọ́,
Kí máa bá ẹ láyé jẹ́.
Ìṣọlá jọ̀ọ́.
For real? Níwọ̀n tó ti bá ayé mi jẹ́ tó jẹ́ pé díẹ̀ ló kù tí mi ò dẹ̀ ní gbà kó bá ayé mi jẹ́. See, I can't marry a stranger.
Stranger, I am not a stranger.
I don't know you.
I'm not a stranger to you, Shola. You are my husband to be. You are my fiancé, John.
That was then, but now I don't know you. I don't.
Ìṣọlá jọ̀ọ́, Ìṣọlá jọ̀ọ́, mi ò parọ́ fún ẹ jọ̀ọ́.
See, look at me.
Mi ò parọ́ fún ẹ jọ̀ọ́.
Look at me, Bukola. Bukola, look at me. Look at me. Tó bá jẹ́ pé o sọ fún mi wípé kò pè mí jókòó kó sọ fún mi wípé Wúrà Ọlá pé biological daughter ẹni.
Ah!
Look, I will go ahead with the wedding.
Ìṣọlá ayọ̀kọ̀yẹ
Ṣùgbọ́n ẹni máa fẹ́ pẹ̀lú ṣùgbọ́n ẹ. But now,
ayọ̀kọ̀yẹ náà ni. Ìṣọlá ayọ̀kọ̀yẹ náà ni. Mi ò parọ́ pé mi ní parọ́ fún ẹ mọ́.
look at you.
Mi ní parọ́ fún ẹ mọ́ nítorí Ọlọ́run Ìṣọlá.
Look at you. What are you saying?
Ìṣọlá jọ̀ọ́.
Ẹ̀ẹ̀kan yẹn náà ni. What about that thing? Tó pẹ́ ẹ̀ ní sister ẹ̀ tẹ̀jọ́ tọra yín jẹ tí wọ́n náà sọ pé sister ẹ̀ ló jẹ́.
Ayé mi ti bàjẹ́.
What about her?
Ah, Ìṣọlá jọ̀ọ́.
Oh,
Dáríjì mi. Mi ò ní parọ́ fún ẹ.
I am done here.
Ah, you can't be done, Ìṣọlá. You can't be done. Please, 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 Ìṣọlá jọ̀ọ́. Jọ̀ọ́ tó lọ́rùn. Please don't be done. Please don't be done. You know I love you. No, please don't be done.
Please, just go.
Sórí ọ̀rọ̀ ayé mi ó wá di ègbèrè ọ̀tẹ̀ pé bá ṣe ń pa kan nìkan ń rú.
Sọ pé
Fún gbogbo nǹkan tó sọ tó ṣe mí ní kàyéfì, ìkọ̀kan dá mi lójú nínú gbogbo ẹ̀ wípé ò kì í fẹ́ wọ̀, àmọ́ ò tí ì sọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ fún mi torí àwòrán tí mo rí ó fi ṣe àfihàn gbangba gbangba wípé bó ṣe rí nìyẹn.
Tí n bá ní kí n tẹnu bọ̀rọ̀ ń sìn, ilẹ̀ aṣú, ilẹ̀ amọ́.
In that case, jẹ́ ká fix appointment, ká wábi tó wà more conducive láti sọ̀rọ̀.
Okay, no problem. Congratulations on your new job.
Ṣe ó ṣe wá jẹ́ ní tí mo gbàṣẹ́ tí mo ríṣẹ́ ọgbọ́n mo pàdé ẹ̀.
Ó yẹ Ọlọ́run, ó yẹ Elédùà. Inú mi dùn pé mo rí ẹ.
Mo mọ bí mo ṣe.
Inú mi dùn gan-an ni.
Búkì.
Ẹ Adégbèrò tèmi.
Ìwọ ló kó tó wẹ̀ sọ̀rọ̀ báyìí.
Èmi náà ní mo ti di orí mi ní wo wá.
Irọ́ ni.
Nǹkan tí wàá di ara wọn. Àbí àṣà jẹun. Àbí?
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, in fact, tó bá já Bíọ́nà náà ló jalè ni, màá ní pé ó lè ṣe torí ìwà ẹ̀ ni.
Abíọ́nà gan ò lè jalè. Wo àbúrò mi, Abíọ́nà burú, ó ṣèjọ̀gbọ̀n, ó ṣe jàgídíjàkan káàkiri abúlé ni. Kì í báyọ̀ jalè o, kò dẹ̀ mú nǹkan ní nǹkan.
Èwo wá ní tìlérí ọmọ jẹ́jẹ́ tí ò fa wàhálà?
Ìyẹn ni òye mi o. Ọmọ mi ò jalè, ọmọ mi ò jalè. Abíọ́nà tí ò sọ̀rọ̀ kò lè sọ ọ̀rọ̀ ẹnu ẹ̀ tán, kò lè jẹ kọ́kọ́ pàápàá tán. Ẹ́ èmi ò mọ̀ o, kò yé mi o.
Anyway, mo pe Abíọ́nà, ó sọ fún mi pé níbi tí wọ́n ti mú un ló jalè yẹn,
Àwọn èèyàn kan wà ń bẹ̀ tí wọ́n jẹ́rìí sí pé lóòótọ́ ló jí nǹkan tó ń sọ.
Alábòsí làwọn tó jẹ́rìí sí o. Ìkà ni wọ́n. Ọlọ́run á dẹ̀ san wọ́n lẹ́san tó tọ́. Ọmọ mi ò jalè o. Ṣé mo máa máa parọ́ fún ẹ ni? Àbí pàtó délẹ̀ tán, ṣé wọ́n kọ́ mo wá bá ni?
Bó ló ọ̀rọ̀ wá dé báyìí?
Wọ́n ní ká wá gba béèlì. Owó tán ní ká mú wá. Owó yẹn ló gbé mi wá bí báyìí báyìí. Torí mi ò ní owó tí mo lè lọ fi gba béèlì. Owó tó ń sọ yẹn ó ti gara jẹ mímì lọ.
Àǹtí mi ó jẹ́bi tó ṣe sí ni. Tó bá ti dọ̀rọ̀ ló lè dé mi bá yàn dá sí rárá.
Ṣé tó bá wá jẹ́ kó jalè lóòótọ́, màá wá fi tèmi kó bá tiẹ̀ ni. Èmi gángan ò ní dá sí i.
Anyway, ẹ bá má ti wà, ẹ bá kàn pè mí lórí aago kí n dẹ̀ fowó yẹn ránṣẹ́ sí yín.
Ojú máa wo ojú ẹni ni bí ṣe wáyé ló dáa. Ìwọ náà wo gbogbo ìbéèrè tó ń béèrè lọ́wọ́ mi, ta ló fẹ́ dáhùn? Sórí fóònù ni mo ti máa sọ yẹn, àmọ́ bí ṣe wáyé ojúkojú ni mo dẹ̀ ti ṣàlàyé fún ẹ.
Ok, kò sí wàhálà, a máa yanjú ẹ̀.
O ṣé bàbá mi, mo dúpẹ́. O ṣé. O ṣé, o ṣé, mo dúpẹ́, o ò ní dààmú o.
Kọ́lọ́n tiẹ̀ ṣàánú ọ̀rọ̀ àgídí. Wọ́n bá wèrè wo ni.
Ẹ sì dúró ṣẹ́gbọ̀n pé mo ń pè yín.
Orí ẹ̀ ló burú.
Àti tòrò. Àti tòrò.
Kí ló rẹ̀ wọ́n lórí burúkú? Kí ni? Kí ló fẹ́? Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo ẹ̀gbọ́n mi ló ní kí n wọ́n ní kí n pè yín wá.
Kí ló wí?
Ẹ̀gbọ́n mi Abíọ́nà, àwọn ló ní kí n pè yín wá.
Ẹ̀gbọ́n rẹ̀ ta ni?
Ẹ̀gbọ́n mi kan náà, ṣé mo lẹ́gbọ̀n méjì ni?
Ẹ̀gbọ́n rẹ̀ ló ní pé òun fẹ́ rí mi kí n yọjú sí. Ṣé orí rẹ̀ ló burú ni àbórí ẹ̀gbọ́n rẹ̀? Èwo náà ẹ̀yin méjèèjì.
Etí ṣe tẹ́ ń gbé mi àtẹ̀gbọ́n mi ṣe pé.
Ó bẹ̀rẹ̀ ló fẹ́ bá mi sọ ní ṣe ẹ̀gbọ́n mi ló ní pé ló ń sapá kọ́ńdá sapá kọ́ńdá. Ṣé ẹ̀gbọ́n ẹ̀ ti parọ́ pé òun lòun bọ́ mi àbó òun ló ń fún mi ní èmi tí mò ń mi sí ni kò yé mi.
Léṣù pé mo fẹ́ rí yín náà ni ẹ ti ń sáré sọ̀rọ̀ báyà, èmi ò láìkí.
Olórí burúkú tó dúdú tó gbérun kan lọ tù sórí. Ayé ẹ̀ ti já, ayé ẹ̀ ti làbà.
Ẹ wá, ẹ má gbé mi ṣépè o.
Ìwọ ẹni èpè tó ní kí mọ́ gbé wọ́ ṣépè. Ṣé ìṣe pé ó fẹ́ jalè lára mi?
O lè bí ti bú o.
Ó lè ní ọ́. Kó mọ̀ di pé bóyá o ti wá jí bra lára mi àbò ti jí páàdì tí mo fi ń ṣe nǹkan oṣù.
Àǹtí Tòrò, á jẹ́ pé ẹ̀yin náà gbàgbọ́ pé mò ń jalè.
Mo ń gbàgbọ́ pé ó jalè àbọ̀ ń jalè. Èmi tí mo rí ọ ní ìjẹta ní ọ̀dọ̀ ya Bàsírá níbi tó ti jí àpò méjì àpò ₦500 ló jí. Ó rò pé mi ò rí ọ.
Àǹtí Tòrò, ẹ sì bẹ̀rù Ọlọ́run.
Èmi ò bẹ̀rù Ọlọ́run.
Ẹ sì bẹ̀rù Ọlọ́run, ẹ sì pa ọmọ mi lójú korojú.
Nínú èmi àti ẹ̀ ta ni ò bẹ̀rù Ọlọ́run? Ìwọ ń jalè, ìwọ alọ́kọ́lọ́ kígbe. Mo fún mo kí a ní ní mo ṣèbá yín. Fìríǹdì ọ̀kẹ́ alọ́kọ́lọ́ kígbe. Tó bá yẹ pé o bẹ̀rù Ọlọ́run, àgbélébù tí wọ́n gbé sọ́rùn ní orí igi káfárì, èyí tó kan Jésù mọ̀, ṣé èyí tó kàn mọ́ sótó lè? Owó gbẹ̀gbẹ̀lébù kọrùn kò mọ ojú ọ, gbàtẹ́ pé wọ́n Haúsá ló ti rà, tẹ́ pé kì í ṣe bàrúfù òun ló rà ní ìsìn báyìí.
Àǹtí Tòrò, Àǹtí Tòrò, kò yẹ kó jẹ́ yín o, kò yẹ kó jẹ́ yín o, kò yẹ kó jẹ́ yín o, ẹ ti parọ́ mọ́ mi, ẹ ti parọ́ mi, Àǹtí Tòrò, ṣe yẹ kó jẹ́ yín.
Bó tiẹ̀ ṣe ń ṣe ó dàbí kí n mọ ọkùnrin fún ọ pé Ṣàngódé òórò ọkọ̀ ya o, agbéná gẹ̀ẹ́gẹ́ ṣeré lọ, ewé yín olórí burúkú, eléyín ṣàbàlà, eléyín bíi ọkọ̀ ìjọba, ó ṣe yín bíi ẹbọra kan tó ń jẹ́ ẹlẹ́múgà nínú àwọn fíìmù Máìgbàmílóye, olórí burúkú wétí ẹ̀, ó sì ń jalè, kí làwọn ẹlẹ́ni ẹlẹ́ni ṣe fún ọ?
Àǹtí Tòrò, Àǹtí Tòrò, kò dáa, ẹ bẹ̀rù Ọlọ́run. Àǹtí Tòrò, ẹ bẹ̀rù Ọlọ́run.
Ìwọ gangan ló yẹ kó o bẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run ni ò sì fún ọ. Ṣùgbọ́n pé ó yẹ kó tí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni pé ó da eléyàn gíga. Ó bá ti débi fẹ́ǹsì báyìí, ó kàn sí ẹsẹ̀ báyìí. Ẹgbẹ́ wọlé onílé nu lẹ bá ṣiṣẹ́ ọwọ́ yín làwọn yóò bá wọn pariwo á, nítorí ẹ̀ náà ṣe máa ń pè é ní alọ kó lóhun kígbe.
Ṣẹgbẹ́ mi dúpẹ́ tèmi pé mo jẹ́ ọmọ gíga. Ẹ ṣe, ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́, bó lẹ̀yin ṣe rí.
Mo kúrú àwa kúrú, àwọn ò jalè.
Kò sí wàhálà.
Ẹni tó bá ga ló bọ ọmọ jẹ́ tó ń jalè. Àwa kúrú, àwa dáa.
Àǹtí Tòrò, kò sí wàhálà, kò sí wàhálà, ṣe bẹ́ẹ̀ yín náà bímọ.
Ah, Lumi.
Ọlọ́run wà, àmì òlù yìí, tó lù yìí bẹ lára yìí.
Ah, Ọlọ́run wà, wọ́n wà lóṣòdì. Àwọn èèyàn MC lọ́lọ́run wà. Olórí burúkú ọmọ òfò àgòrò, ó tún jalè jalè náà kò ráṣọ gidi. Ṣé chino sì lélẹ̀ àbí kí la pè? Ó lọ sí.
Àìjẹ́rẹ̀ kò yẹ kó jẹ́ ìyẹn Ọlọ́run wà. Àìjẹ́rẹ̀. Pure water. Ìyá bá mi ń pure water kan bẹ́ẹ̀.
Yeah. Jẹ́ lọ.
Aunty Bukky, ẹ káàsán ma. Ẹ káàsán.
You again?
Aunty Bukky, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú. I'm very sorry. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́.
Okay, kí ló wá mi fún?
Mo wá bẹ̀ yín ni.
Wẹ̀rẹ̀ ní ẹni.
Ah, Aunty Bukky, ẹ
Wọ́n ní kó má wá mi mọ́.
Gbé.
Oh! So wọ́n ti ní kó wọ́n fi nǹkan kúlẹ̀ fún mi àbí?
Ó ti wọ́n ní kí n fi kọ́kọ́ kúlẹ̀ fún yín o, mo wá bẹ̀ yín ni, Aunty Bukky, ẹ jọ̀ọ́.
Wọ́n ní mo fẹ́ rí ẹ. Ṣé kò sí? Ṣé kò sí? Mo ní kó má wá mi mọ́. A ní kó má wá mi mọ́ sẹ́ẹ̀.
Ẹ má bínú sí mi.
Oh!
Èṣù ni.
So bó ṣe wọ̀nyẹ wẹ̀rẹ̀ ọmọ yìí kẹ́.
Bẹ́ẹ̀ni fara mama, kí ló ṣẹlẹ̀, kí ló ṣe?
Wọ́n ní mi ò fẹ́ ọmọ yìí mọ́ sẹ́ẹ̀.
Àní ó ní kó sún sẹ́yìn.
A ní mo fẹ́ rí ẹ mọ́ sẹ́ẹ̀.
Mo fẹ́ rí ẹ. Sún sẹ́yìn.
Ọmọ kí ló ṣẹlẹ̀?
Alága bàbá àgbàlagbà tó wà lè.
Bàbá àgbàlagbà tuwálé bàbá.
Ẹ káàsán sá.
Àbùkíá, kí ló ṣẹlẹ̀?
A ní mo fẹ́ rí ọmọbìnrin yìí mọ́ sẹ́ẹ̀.
Sẹ́yìn àti ẹlẹ́jọ́ lọ́rọ̀.
Bá mi bá Aunty Bukky, mo ti ṣe ẹ̀wọ̀n, ẹ bá mi.
Bàbá àgbàlagbà tuwálé. Mi ò fẹ́ rí ọmọ yẹn, ní kó máa lọ.
Para gan Ọlọ́run.
Bàbá mi ò tó jẹ yín lójú. Mo ò fẹ́ rí. Tó ti yẹ yín bàbá tuwálé.
Bẹ́ẹ̀ ni sá. Aunty Bukky.
Bàbá aláyé ẹ tẹ̀lé wọn, aláyé ló lè ṣe. Ọmọ ìyá mi, kí ló ṣẹlẹ̀ màmá? Àmì ìlú eléyìí náà.
Ẹ jọ̀ọ́ sà, ẹ bá mi bẹ̀ wọ́n. Ẹ bá mi bẹ̀ Aunty Bukky.
Arábìnrin, ṣé o rábùkí ayò orí ẹ? Ọmọ gidi ní lọ́dọ̀ mi o. Láti ijó ti dénú gáràjì kó fa wàhálà rẹ̀. Ó rè surprise nígbà tí mo rí pé ó ń bẹ̀ pa tó ń bẹ̀ ṣe pòrò gan. Kí ló ṣẹlẹ̀ gan?
Màá ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀. Sà, ọjọ́ burúkú èṣù gbomi mu lọ́jọ́ tí ẹ̀gbọ́n mi lé mi kúrò nílé. Látìgbà tí mo ti ń gbé lọ́dọ̀ ẹ̀gbọ́n mi, ìyàwó ẹ̀gbọ́n mi ò jẹ́ kí n nísinmi rárá. Ojoojúmọ́ ló máa ń bá mi fà wàhálà. Ẹ̀gbọ́n mi wá lé mi jáde. Kò dẹ̀ sẹ́bí, kò sára. Mi ò léyọ̀ kankan nílùú Èkó. Àǹtí Búkì lọ́lọ́run fi ṣe áńgẹ́lì mi. Àwọn ló gbà mí sọ́dọ̀.
Sister.
Báwo ni?
Oh, okay. Mo kàn fẹ́ bá yín sọ̀rọ̀ láàárín ìṣẹ́jú kan.
Ah ah. Ṣé ó le tó yẹn ni?
Ó ṣe nǹkan bàbàrà náà. Mo wish láti discuss nǹkan kan pẹ̀lú yín ni.
You seem very serious about this. Ó yá.
Ẹ promise mi pé ẹ ní bínú, ẹ dẹ̀ ní fi bá mi jà.
Ah ah. Ṣé ó le tó yẹn ni? Ọ̀rọ̀ ìbínú báwo? Tó bá nìkan tó fẹ́ bá mi sọ, bá mi sọ.
Nǹkan tí mo fẹ́ bá yín sọ ni pé látọjọ́ tí mo ti ń gbé lọ́dọ̀ yín, mi ò rí ọkùnrin kankan kó wá yín wálé. Àbí ìtàlẹ̀ tí máa ń pàdé ni.
Damilola, stop beating around the bush. If there is something you want to tell me, go ahead. Hit the nail on the head. Kò sí nǹkan tó fẹ́ sọ tí tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà.
Nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn, sister, pọ́kùnrin kankan kí wọ́n á gbé yín jáde, inú ilé lè máa wà all the time, mi ò rí yín pẹ̀lú anybody.
Ṣọ́rọ̀ ọkùnrin ló kàn mí kàn sí ni. The most principal thing for me right now is how I'm going to take care of myself and my daughter. I'm not in for any ọkùnrin ní ìsinyìí. Ọ̀rọ̀ ọkùnrin kọ́ ló kàn.
Obìnrin mélòó ló máa gbàdúrà pé kí Ọlọ́run yọ ọ̀rọ̀ ọkùnrin kúrò lọ́rọ̀ òun? Tí ọkùnrin ò bá béèrè fún, ara máa béèrè fún náà.
Ẹ mo mọ ara máa béèrè fún. Ọkùnrin mélòó ló rí nílẹ̀ Nàìjíríà tá a wà tèmi àti ẹjọ́ wà yìí tó ready láti gbé bùkátà single mother bíi tèmi? Kò sí.
Tó tọkùnrin bá tò sí nísìnyí, máa ní pé ẹ ṣe o, ẹ lè date ẹ o.
Wo Dami, dating lásán, relationship, sórí ọ̀gá gbogbo wọn pátápátá, marriage, I am not ready for that. Kò ń ṣe nǹkan tí mo fẹ́ ṣe ń sìn pẹ̀lú nǹkan tójú mi ti rí.
Gbàgbé ẹ̀, Dámilọ́lá.
So, end of discussion yẹn.
Wo. Mo fẹ́ lọ sùn.
Ń bo lẹ́ ń lọ náà?
Mo fẹ́ lọ sùn.
Ṣé ń bínú ni?
Mi ò bínú.
Kí ni wọ́n tí ì sọ ń sìn tán fi bínú dìde? Ẹ máa wá ọkọ yín, máa wá boyfriend mi, a lè máa jókòó sílẹ̀.
Please, it's late already. Let me go and sleep. Ẹ jẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ lọ́la. Ẹ ilẹ̀ ti ṣú. Okay. Okay, o ṣé. Me too. Ó dàárọ̀. Sórí nǹkan tó kọ̀ sínsìn.
What's that?
Ṣé bí wọ́n ló ní kí n pick call ẹ̀? Kí ni nǹkan tó fẹ́ sọ? Tó take gbogbo time mi.
Kí lẹ mean?
Àlùwàlá olóńgbò. Ṣebí ọgbọ́n àti kẹrùn jẹ ni. Eré kí lajá ń bẹ́kùn ṣe.
Kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o. Ṣé rí tí èèyàn bá súnmọ́ ni, wọn kì í mọ ìṣẹ́ ni. Àìṣá kì í gbókèrè máa dùn ọbẹ̀. Lóòótọ́ lójú yín ti rí oríṣiríṣi nǹkan látẹ̀yìn wá. Àwa lè ti torí ẹ̀ kẹ́ sọ wípé ẹ̀ tiẹ̀ ní dáyàn kankan lóhùn. A dẹ̀ lè ní nítorí ká má bàa kú ká wá sọ wípé a ní sùn mọ́. Ẹni tí mọ́tò bá gbà, mọ́tò ni wọ́n máa fi gbé e. Ẹ wo bọ́rọ̀ àwọn ọkùnrin máa ṣe rí nìyẹn.
Ẹ̀hẹ́n. Kí wá ní kókó ọ̀rọ̀ tó wá ń sọ sí?
I think you should consider him.
Consider him. A man you've not met. You don't even know him. And you're already soliciting for him.
Oh, sis, you know what? Don't mind my conduct. But I feel something good is coming. Yes. Ẹ rí nǹkan tí mo rí o.
Kí ló rí? Àánú ẹ̀ ò ṣe mí. Wo, wọ́n máa gbé sísá ẹ lọ. O ò ní ní access sí mi mọ́. Ìgbà yẹn ló máa mọ̀ wípé wọ́n máa gé mi létí lọ. Mi ní gbọ́ kankan mọ́.
Kò sí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́jẹ́ gbàgbé yẹn, sister, kò sí ẹni tó lè gé yín létí lọ. Ta ló fẹ́ jí yín gbé lọ? Níṣẹ́ pé wọ́n fẹ́ wọ́n like yín, wọ́n fẹ́ fẹ́ yín lè wá sọ pé wọ́n fẹ́ jí yín gbé lọ. Ta ló tó bẹ́ẹ̀? Níbo? Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ gbàgbé yẹn jàre. Gbé yín lọ ń bo. Mi ò ní ní access yín, àbí kí ni nǹkan tẹ́ sọ?
Mo ti gbọ́, àánú ẹ ló ṣe mí, àánú ẹ ló ṣe mí.
Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ wo, ẹ gbàgbé. Ẹ ṣáà dá lóhùn. Ẹ gbà fún un.
Mo ti gbọ́.
Ẹ ṣé ọ̀pẹ ti gan. Sir, Uncle Ìṣọ̀lá kò jẹ́ kí Sister Bukky rí mú mi rárá. Ojoojúmọ́ báyìí ló máa ń pè wọ́n tó lóun nífẹ̀ẹ́ wọn. Mo wá sọ fún Àǹtí Bukky pé kó jẹ́ kémi àti wọn jọ lọ síbẹ̀. Ah, ah, sis, ṣé kò ń ṣe pé ó ti rẹ̀ yín?
Ah, I'm so tired.
Ṣe rí ń sìn pé ó dáa kéèyàn máa jáde kó máa ṣe fàájì. Ṣe rí bójú yín ṣe ń dán nísìn lẹ́nu pé ẹ sáré jáde lẹ́nu ẹ wo bójú yín ṣe ń dán, ẹ bẹ̀rẹ̀ sí ní blush. Ah, ah. But sister,
Kí tún nìyẹn?
nǹkan tí mo fẹ́ béèrè ni pé ṣé bọ̀dá yìí ò béèrè nǹkan kan lọ́wọ́ yín nípa wa?
Ìtọ́ ni ó béèrè o. Ó béèrè nípa yín. Mo dẹ̀ sọ fún yín pé ẹ̀yin méjèèjì, ẹ̀yin ni àbúrò mi.
Àwa mélòó?
Ìwọ àti Wúrà, of course. Mo dẹ̀ ṣàlàyé fún yín pé in fact, Wúrà ni last born mọ́mi wa.
But why? Tó bá jẹ́ pé wọ́n love yín, wọ́n really fẹ́ fẹ́ yín, eh? Kò sí nǹkan tó bá níbẹ̀ kẹ́ jẹ́ kó mọ̀ pé ẹ ti bí ọmọ náà. Ọ̀rọ̀ ọmọ ò ń ṣe nǹkan tí èèyàn máa fi pamọ́ náà.
Kò sí rọ́nà ọ̀rọ̀ tó sọ, Dámilọ́lá. You know I'm in love with this man already and I don't want to lose him. Ṣórí, tábà ní ó máa gbà, tó bá gbà ńkọ́?
But nevertheless, ọmọ òun kì í ṣe nǹkan téèyàn ń gbé pamọ́.
I know. I made a lot of mistakes. This one is big one. But I hope I don't regret this.
I pray o. Ó ga lẹ́nu pé ẹ jáde lé ní báyìí sìn, lẹ ti bẹ̀rẹ̀ sí ní blush, ẹ kàn ń smile látẹ̀kàn. Ẹ wá imagine kó jẹ́ pé ó ti bẹ̀rẹ̀ sí ní grease yín, grease yín, grease yín.
Greeting. Wàhálà ẹ̀ pọ̀.
Ó ga. Ok, kí lẹ fẹ́ jẹ? Ṣé ṣe máa jẹun?
Oúnjẹ mo ti yó bámbám.
Ẹ ti wà okay.
Ọ̀bọ yẹn bọ́ mi.
Ó ga.
Ó bọ́ mi.
Hey, I'm Akinri Wúlọ̀sán. What an August visit.
Thank you.
Báwo ni ṣé wàá kì?
Yeah, I'm fine.
Èyí tá a rí ẹ yìí, ṣé àlàáfíà ni?
Àlàáfíà la wà. Ẹ dẹ̀ kú ìpalẹ̀mọ́ ìgbéyàwó tó ń bọ̀ lọ́nà.
Kò ṣe o, kò ṣe o, kì í ṣe pé bí ẹ̀kú múra, àkúmúra àjọ ń ṣe ni. Ó dẹ̀ pé lẹ́yìn tí wàá yìí, Ọlọ́run á pèsè ọkọ alálùbáríkà fún wọn náà láti máa ṣe tiẹ̀ náà tó máa tún lárinrin. Ẹ ṣé o.
You're right, but Uncle Shola.
Yeah.
You're such a nice and generous man. In fact, your generosity knows no bound.
You can say that again.
Thank you. Reason tí àánú yín fi ń ṣe mí nìyẹn because kò yẹ kẹ́ fall sí ọwọ́ wrong person, someone like Auntie Buki.
Like, I don't get you. You understand what I'm saying?
Do you know what? Auntie Buki has been lying all this while. Ìgbà tó yá, wọ́n sọ wípé èmi àtàwọn àbúrò àtẹ̀gbọ́n ni wá. Pé ìyá kan náà ló bí wa. She's lying. We are not even related at all. That's my mom. Wọ́n tún wá sọ wípé Wúrà last born mọ́ sí wa ni. She's lying. Wúrà is her daughter. Auntie Buki ló bí Wúrà.
Are you trying to say Wúrọ̀lá is her biological daughter?
Yes.
Damn it! Why would she lie to me?
I don't know.
Kí ni tó máa fi parọ́ fún mi?
Èmi kò sọ fún wọn pé kí ni reason tí wọ́n ṣe fẹ́ máa parọ́.
I love her. I cherish her. I trusted her. Am I crazy? Wait, wait, wait. Ṣé nǹkan tó ń sọ yìí, ṣé ó dá ẹ lójú pé ah oh.
Jẹ́ in fact, èmi fún ara mi gan sọ fún wọn pé nǹkan tí wọ́n ṣe yẹn, nǹkan tí ò right yẹn. There's no reason tí wọn ò ṣe lè sọ fún mi pé àwọn làwọn bí Wúrà. Tí bá love wọn, ẹ máa fẹ́ wọn náà. Kí ni reason tí wọ́n ṣe Pẹ̀lú bó ṣe love wọn tó.
Please, please, please stop, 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 Stop!
Calm down.
Am I a fool?
No. Calm down, okay?
Ṣọ́dẹ̀ mi.
Ẹ calm down.
Why would she lie to me? Tó bá tẹ̀ sọ fún mi pé Wúràọlá pé ọmọ òní, I will still go ahead.
You know what? Just calm down, okay?
Me.
Just calm down. So calm down. Okay?
Okay.
Hey, calm down.
Okay.
You know what? Ẹ máa ní sùúrù ni. Ṣé ti gbọ́?
Please.
Mi ò mọ nǹkan tí àwọn obìnrin tún fẹ́.
At this point, please, can you just go?
You mean I should go?
Just go.
I want you to take it easy, okay?
Just go.
Okay. You mean I should go?
Go! I said go! Go! Why did she
Kò sẹ́ni máa pẹ́.
Ìṣọ̀lá break up pẹ̀lú Àǹtí Búkì.
Ó mà ṣe o, lórí burúkú ọkùnrin.
Èmi àti Ìṣọ̀lá wá fẹ́ra wa. A ṣègbéyàwó.
Dúró ná, dúró ná. Ọkọ rẹ̀ yẹn, ọkọ àbùkíá, òun rè wá tirẹ̀ jọ wá fẹ́ra padà.
Bẹ́ẹ̀ ni sà.
Bọ́ọ̀n sọ́hùn.
Látìgbà tí èmi àti Ìṣọ̀lá ti wá marry, kò sọ́mọ kankan láàárín wa. Gbogbo ìgbìyànjú wa báyìí pàbó ló já sí. A wá pàdé Ìránṣẹ́ Ọlọ́run kan lọ́jọ́ kan, nígbà tó gbàdúrà fún wa, ó sọ wípé àṣẹ ẹlẹ́dàá obìnrin kan.
Ó ní mí ni. Náà sọ̀rọ̀ ẹ̀.
Ó ní àfìgbà tá a bá lọ bẹ arábìnrin tá a ṣẹ̀ yẹn, kémi àtọkọ mi ká tó lè ní ọmọ láyé. Àmọ́ nígbà tó wá júwe ẹni tí ó ní àṣẹ, ẹni ẹ wá jọ àǹtí Búkì. Nǹkan tó fà á tí mo ṣe wá nìyẹn. Jọ ẹ bá mi bí àǹtí Búkì kémi àtọkọ mi ká lè ní ọmọ láyé. Ẹ jọ̀ọ́ sá. Bá mi bí àǹtí.
Ṣé ó rẹ́jọ́ yìí ọ̀bá máa rò níta gbangba? Kó kọ́kọ́ rò ló kọ̀rọ̀ yàrá rẹ̀. Ó burú gan-an, ó kò dáhùn, èṣù ní ẹ̀wọ̀n. Wá ń ṣojú wẹ́kún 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 wẹ́kún. Òwò náà gbọ̀nú gbogbo ọ̀rọ̀ yóò sọ látàárọ̀. Àǹtí Búkì, àǹtí Búkì, àǹtí Búkì. Gbogbo ọkọ ẹni ó ń pè láǹtì. Àjàjàjàjà. Wàá dorí kodò bí ọ̀pẹ yìí náà mú. Ó má ṣe o. Àjàjàjàjà.
Ẹjọ́ mi kọ́, èṣù ni.
Bẹ́ẹ̀ ló sọ̀hún. Kí kèṣù náà rọ̀ ya wí. Kíkọ́ bá mi àjọngọ́lò nílò oríta. Ẹ̀ má kúrọ́ mọ́, ẹ̀ má kúrọ́ mọ́. Ẹ kí ló fẹ́ kí n ṣe báyìí?
Jọ ẹ bá mi wọ́n.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Kọ́ dáríjì, jọ ẹ bá mi bẹ̀ wọ́n.
Fẹ́ ṣe é níṣe pé wọ́n pé òwe yìí o bàbá fi ń gbàyàn. Èèyàn ń pé ọ̀bẹ gọ́mọ lọ́wọ́, aṣọ bẹ́nu, ọ̀bẹ tí ṣe wọn fẹ́ kó ṣe káwá mójú kúrò. Ẹ́ ìwọ kò mọ̀ pé ní ọmọdé bá ti jagbọ́n kó máa kúnlẹ̀ kó máa kúnlẹ̀. A máa misbehave ni. Ó wá ń ṣojú wẹ̀wẹ̀wẹ̀wẹ̀wẹ̀wẹ̀.
Òkùnkùn ṣú lọ́nà mi.
Ìgbà ẹ̀kú àbòsí oṣù yìí mo ṣe fọ́mọ ẹ̀ kò dáa èdè arábìnrin.
Àwọn fámìlì ọkọ mi ló lé mi bọ́ta, èmi àtọmọ ló lé bọ́ta.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ìgbà wo lẹ bímọ àlè fọkọ yín tẹ̀bù mi gbọ́ pẹ̀lú bá ṣe jọ lẹ̀pọ̀ tó?
Wọ́n ti gbàgbé mi.
Ṣé mi lẹ bí fún ẹ̀dẹ̀ ni mo ti gbàgbé? Kí ló ṣẹlẹ̀?
Bravo.
So can I have your number now?
0 8 0 3 3 3. Aláyé, kí ló ṣẹlẹ̀ ọgọ́ náà? Owó àìfẹ́ ìgbà àyàbọ̀ wa.
Ọ̀gbẹ́ni má gbẹ̀yẹ̀ wá o.
Wọ́n yóò sì lọ́wọ́.
I will take care of you. Let me become your ATM. Owó mi á jọ̀wọ́ tiẹ̀.
Ẹ fẹ́ fẹ́ mi. Ẹ jọ, ẹ bá wa bọ́ bàtà tí ẹ wọ̀ bọ̀ láti ilé.
Ṣé o gbádùn báyìí?
Jọ̀ṣẹ́rù tiẹ̀ wá bà wọ́ ò rí nírì wípé à n tó fẹ́ ṣe yìí tó yẹ kó rí bẹ́ẹ̀.
Ó torí ẹdẹ ó bẹ̀dẹ̀ jẹ́. Ṣé wọn mọ̀ pé téèyàn bá rògùn tó rọ̀ṣà yóò fàbọ̀ sí ibùdó? Tó bá ní omi ló máa ṣe jáde náà, máa ní rọ̀ọ̀nù. Máa ní tẹ́lẹ̀ mi ò lè ṣe bẹ́ẹ̀.
Bẹ̀rẹ̀ ṣe wò mí yìí, ọkọ mi lówó gan-an, ìlú mọ̀ọ́ká ni. Ẹ bá ń gbọ́ àwọn big boys in town, ọkọ mi ló ń jẹ́ bẹ́ẹ̀.
Jọ, ibo ló ń lọ tó di káká tó di kúkú lálùbọ́sà?
Ṣé ò fọ́ fún mi? Ṣé o fún ẹ̀?
Ṣé rí tí ọkùnrin tó bá fi lè sọ pé ìyàwó mi jókòó má ṣiṣẹ́ kankan, ó túmọ̀ sí pé ọkùnrin yẹn gallant 100%. Ó ní láti jẹ́ bàbá àlàyé, ó ní láti jẹ́ èèyàn tó lówó gidi confam.
Ọwọ́ méjì fẹ́yàn kan nọ́mbà máa ń sọ.
Wọ́n bá gbọ́ wàá jẹ bóró, wàá jẹ bọ́tò.
Ìwọ yóò ń ṣe èèyàn o.
Ọ̀kan tọrọ ìjímèrè mi olóṣèfà fún agogo, èjì gbadà ìjímèrè mi olóṣèfà fún àjà. Ẹ̀mí yín ò ní kù kan tẹ́ ẹ bá sọ wípé ẹ ò ní jáwọ́ nínú iṣẹ́ ẹbí ní ṣíṣe.
Alóore Ọdúnládé Adékọ́lá lágbèdè méjì ayé àti ọ̀run, níbi tó ti ń dá wọn lẹ́jọ́ fìyà jẹ wọ́n bí ẹni máa kú. Sinimá yẹn rèé o, Alóore làkọlé rẹ̀. Ó ti jáde from the stable of Corporate Picture. Ṣéríkì Movie, ọ̀gá àgbà níbi ká ṣe sinimá. Àwòtún òní sinimá titun Alóore.
Wà
Ta ló fi ṣẹ́ràn tó jíṣẹ́? Ta ló lóore tí ò ní mẹ́nìkan? Ìpàdé di lẹ́sẹ̀ ògbèjìlá gbèdé méjì ayé àtọ̀run. Níbi tí náà ti ń dilẹ̀ lẹ́yìn asusu jẹ. Ta lóore má ṣe ti ń jẹ gbẹ̀tàláyà níwájú oníbodè Ọdúnládé Adékọ́lá. Jíganlógun gbàgánlógun pàṣán Olódùmarè kàkàkà bí eyín afọ́ ogun.
Ọjọ́ kìíní àná tó ní kinní kan ló gbé ọ lọ fàáfàá. Ṣé òun tó gbé ọ wá bí fàáfàá? Ṣé òun ló gbé ọ ṣàbáyé? Ó ti tu àbáyé ìdọ́dọ̀ mi ń bí o. Wọ́n lù ọ̀já létí.
Ọdúnládé Adékọ́lá àti Zainab tí ó mọ̀ tún ayọ̀ pàtó rẹpẹtẹ náà mẹ́wàá wò nínú sinimá ńlá yìí. Alóore, sinimá tó gbóná rìtìrìtì tó da jẹnẹjẹnẹ bólẹ̀. It's a blockbuster written and produced by Zainab Mutiu Motúnráyọ̀, directed by Wasiu Owóyà Gauzu, packaged by Ọláyẹmí Jimoh Yẹnkẹ́m, starring Ọdúnládé Adékọ́lá, Zainab Mutiu Motúnráyọ̀, Jamiu Azeez, Alunge Jerry, Ọláyẹmí Jimoh Yẹnkẹ́m, Àmùdá Èkó, Juliet Jàtó, Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́, Owólabí Àjàsà, Káyọ̀dé Akíndínà Mr Paragon, Fúnmi Abìjà, Kùkùté, Fẹ́mi Sọ́nọ́lá Yasàpọ̀n, Olùṣeyẹ James Akérògùn, Àlí Káyọ̀dé Agboola àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta pàkọ́lé ẹ̀ ní Alóore, subtitled in English. Ó ti jáde báyìí from the stable of Corporate Pictures, Seriki Movie, ọ̀gá àgbà níbi ká ṣe sinimá, Movie City, Ami Arena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì, Lagos. Ó tún wà ní Koma Road Multimedia àti lọ́dọ̀ Mercury Pictures l'Arena Oṣòdì. Ó tún ti ń trend lórí YouTube. Ẹ click sórí Yorùbá Plus TV kẹ́ẹ̀rí náà wò. Sinimá titun Alóore, àwòtúnwò ní ẹgbà bẹ́ẹ̀.
I am waiting for the light. Oh, to shine, to shine.
Ọ̀gá, ẹ wo, mo ti bá yín bù, mo ti buta sí i.
Oúnjẹ mi dà?
Mo wá ní kí n wá ṣàfù ẹ ni mo wá wò pé ó ní nǹkan tí mo fẹ́ bá yín sọ ni sà.
That?
Thank you very much, sir. Nǹkan kan ló ṣẹlẹ̀. Ọ̀rẹ́ mi tá a jọ ń ṣe irúṣẹ́ tí mò ń ṣe lọ́dọ̀ yín náà ni, òun náà sì ṣe ọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ ọ̀gá kan ló wá pè mí. Ó nílé àwọn ti fẹ́ gbaná. Mo ní à gbaná bíi tí mo ẹ pé panápaná. Ó ní rárá o, pé ẹ pẹpẹ sí o, ẹ̀gbọ́n ọ̀gá àwọn tó ń gbé ní abúlé, wọ́n ní wọ́n pe ọ̀gá àwọn. Mo ní ẹ kí ló wá ṣẹlẹ̀? Ó ní pẹpẹ sí kọ́ o, ẹ̀gbọ́n ọ̀gá àwọn ọmọ ẹ̀ ó ń jalè. Mo ní bò ló ṣe kẹ́ ẹ́, wọ́n mọ̀ fi rú lọ́kùlọ̀ báyìí lọ́ọ̀mí jáde. Ló bá ní rárá kò rí bẹ́ẹ̀ o, pé ohun tó tiẹ̀ bà òun lẹ́rù bẹ́ẹ̀ ni wípé ọ̀gá tòun wá ní pé kọ́mọ yẹn máa bọ̀ ní Èkó nílé àwọn kó lè wá máa bá wọn gbé. Mo ní ah, God forbid. Mo ní bò ló lè ó ṣe máa wá bá yín gbé inú ilé? Ah ah, etí mélòó ní báyọ̀ gbọ́ pé èèyàn pe olè kó wá máa bóun jẹ́ mọ́ bóun mu nínú ilé láì ṣe pé bóyá wọ́n láyẹta ti tẹ́lẹ̀? Mo bá béèrè lọ́wọ́ ẹ̀, mo ní excuse me, mo ní ṣé ọ̀gá ẹ̀ tó ń bá ṣiṣẹ́ yẹn, mo ní ṣé wọ́n láyẹta ni, sálàfà ni wọ́n ni, tó ní ṣègùn ni, kí wọ́n gbójúlé, kí wọ́n jẹ tẹ́lẹ̀kùn, ṣé wọ́n yọkùn ni? Mo sá bẹ̀rẹ̀ sí ní ṣé ẹni kí nìyẹn sàtì ẹ̀dá mi lórí. Mo ní à mo ní kò tiẹ̀ yé mi, èèyàn máa ń lé olè jìnnà ni, ọ̀gá ẹ̀ wá ní kó lè wá máa wá bá yín gbénú ilé. Ẹ wò sá, mo ní no, kì í ṣe lójú ẹ̀mí mi. Mo ní ọ̀rọ̀ yìí ju ọgbọ́n orí mi lọ. Mo ní màá lọ béèrè lọ́wọ́ ọ̀gá mi wípé kí ni irú ọ̀gá yẹn jẹ tẹ́lẹ̀kùn, kí ló lè fà á lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ọ̀rọ̀ ẹ̀mí ìgbà tó wá jẹ́gbọ́n wọn kọ́ wọ́n ń jẹ and then fún kíni lè máa ní kó lè wá gbẹ́nu lé? Fún kíni? For what?
Kí ló dé?
Ọ̀gá ẹ̀wọ̀n ó títí pé because sẹ́ni tí mi bá kọ gẹ́ẹ̀yìn, ó máa kàn mí, ó máa kàn mí lè wá fún kíni? Ó ẹ ṣàṣẹ ẹsẹ̀ dàgbà tó ẹ ti gbọ́ kéèyàn sọ pé I'm robber or come and stay my house for what? Ó ju ọgbọ́n orí ọmọdé mi lọ pé màá dí ọ̀dọ̀ ọ̀gá mi, ohun tó jẹ́ ń gbóúnjẹ yín kalẹ̀ tí mo fi ń fò bọ̀ yẹn. Ọ̀gá, ọ̀rọ̀ yìí wà absurd.
Gbọ́nà, ṣé nǹkan mi ò ṣe ẹ́ ṣá?
Yes sir. Kò ṣe mí, ṣe ìtara ọ̀tá yín lára ni.
Ìgbà wo ló di pé téèyàn bá ti ń sọ̀rọ̀ nílé, máa fi tí kọ́rọ̀ káàkiri ògiri?
Èmi kọ́, mo ní ọ̀rẹ́ mi pé.
Ìyá Mọ̀rúfá, iṣẹ́ ò ká ẹ lára.
Yes sir.
Will you get out of here and bring my food?
Ọ̀ka
What nonsense. Ibo ló lọ gbá bí lọ́jọ́?
mo fẹ́ lọ tọ́ ní sà. Ẹ má bínú sà.
Èyí mi wá ti ṣe débi tí ṣe ọkọ̀ bàbá yìí.
Yes sir, yes sir. Yé. Ẹ má bínú sà, ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú.
Ẹsẹ̀ kiri nílé àǹṣọ̀fẹ́ o. Ẹsẹ̀ kiri
Toro, èwo ló ń rò fo?
nílé àǹṣọ̀fẹ́ o.
Ah, lọ́sàn gangan ó sì sùn síta.
Ní tẹ̀yà mi lábàrà báyìí.
Ẹsẹ̀ kiri.
Mo fẹ́ bọ́ sọ̀rọ̀ ni, mo fẹ́ bọ́ sọ̀rọ̀. A kì í tó ara ẹni bá gbélé ká má bára wa sòótọ́ ọ̀rọ̀. Ẹ mo fẹ́ bọ́ sọ̀rọ̀, mo sì fẹ́ kó o mú ọ̀rọ̀ òun kó o mú lò kó wúlò fún ọ.
Ẹ lè bá mi sọ̀rọ̀ tí. Ṣé torí pé ẹ wá fẹ́ bá mi sọ̀rọ̀ wá ní karamọ́ yín pọ̀? Bó ṣe jẹ́ pé ẹ̀yin náà mọ̀, ẹ̀yin nìyá mi, Ẹ̀yin ni bàbá mi. Mi ò lókè mi lẹ́yìn ẹ̀yìn. Ìgbà tí ìyá àti bàbá wa fẹ́ kú ni wọ́n fà mí lé yín lọ́wọ́ báyìí. Wọ́n ló dé tẹ́wàá bá mi sọ̀rọ̀ tí wọ́n á ní gbọ́.
Ó kárí láì, Ọlọ́run pọ̀ lé.
Torí ẹ̀ lẹ ṣe wá ya mí lábára látojú oorun.
Mọ́ bínú, mọ́ bínú, inú mi ti ẹ̀dùn bó ṣe sọ̀rọ̀ pé èmi ni mo kú fún ọ. Sórí wọ́n ní abo ilé láàbò, ẹyẹ ni irú wọn kọ́lé dé. Ṣé ìwọ rò pé ó yẹ kó o ti lọlé ọkọ ni? Bó ṣe bá mi gbélé yìí, bó ṣe ó yẹ kí ìwọ náà ti wà lé ọkọ kọ̀ọ̀kan tán kan ti kó kan àná wá ká ti ṣègbéyàwó ká ti ó yẹ ọ, ó ti ń gbó, ìwọ ló dàbí ẹrù olè tó rí bàǹbàǹ yìí. Tán bá rí ọ ń gbòòrò, ṣé wọn ò ní rò pé ìwọ lẹ̀gbọ́n? Òun rèé tó kúnlẹ̀ tó kúnlẹ̀ tó kúnlẹ̀ bí ẹran gífà.
Èmi.
Ẹ
Ó da ìlẹ́ni tí mò ń fẹ́.
ìwọ ò lẹ́ni tó fẹ́, ìwọ ò lẹ́ni tó fẹ́.
Ìyìn lẹ́nì kankan. Ìyìn ní o.
Ah, irọ́ pa ọ́, irọ́ pa ọ́, ìwọ ò lẹ́ni tó fẹ́ tó rí báyìí, o ò lẹ́ni tó fẹ́. Ṣé o rò kéèkì mọ́ ìrìn ọ ni?
Ó dáa. Mo léèyàn tí mò ń fẹ́.
Ẹ bó ló wà?
Àmọ́ àsìkò ò tí tó láti fẹ́ mi ní ṣùlọ́kà. Ó wà dáadáa.
Ṣé òun ni ò tí ì ṣetán? Owó tiẹ̀ ti wá dáa báwọn, ó wá ṣetán kò ṣetán, èmi ti lẹ́ni tó fẹ́ fẹ́ ọ, tí ó sì mọ tọ́jú rẹ, tí ó sì dáadáa fún ọ, tí ó mọ gbádùn tẹ́ bàrà yín kalẹ̀, ó ti wà lẹ̀, ó ti wà lẹ̀ báyìí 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 ń sọ̀rọ̀.
Ẹ ti lọ́kọ̀ fún.
Bẹ́ẹ̀ ni.
Sólówó ni.
Ẹ kì í ó wà òkè, àmọ́ kì í ṣe polówó lọ títí náà, àmọ́ yóò ṣàtọ́jú rẹ tí mo mọ̀ nu, yóò tọ́jú rẹ.
Ó sì ti ṣetán tó fẹ́ fẹ́ mi ní ṣùlọ́kà.
Ó ti ṣetán, tẹ́ bá fẹ́ fẹ́ra yín lọ́la báyìí, ó ti ṣetán tí yóò fẹ́ ọ.
Só mọ̀ mi ni, sọ́dá mi mọ̀ ni, só ti láìkì mi ni. Ìgbà tẹ́ ló ti ṣetán tó fẹ́ fẹ́ mi ní ṣùlọ́kà.
Ó mọ ojú, kódà ojoojúmọ́ ni mo ń rí ọ, ó nífẹ̀ẹ́ rẹ kú. Ah, ó nífẹ̀ẹ́ rẹ o.
Táwa lẹ́nu.
Guess na, guess.
Mi ì lè Gẹ́sì.
O lè guess. Abiona ni.
Àbí?
Abiona.
Kì í ṣe abí odò.
Irọ́, ọ̀nà gangan náà bí sí. Abiona.
Kì í ṣe abí sí páàdì.
Ọ̀nà gangan náà bí sí Abiona.
Kì í ṣe abí sílé àgbẹ̀bí.
Irọ́.
Kì í ṣe abí sógun. Ìsọ Tàòfíìkì o. Àbí ọ̀nà kan náà.
Ẹ.
Ah, orí mi ẹlẹ́dàá mi kọ̀. Ìṣẹ̀dá mi kọ ibi. Orí adìyẹ ìburú títí kó wá yé dúdú. Orí mi ò ní burú. Láyé èmi tẹ̀mí wáyé o, èmi ò ní bá wọn lọ́kọ nídìílé olè. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ah, sórí tó mọ̀ ń sún mi lọ́rọ̀ rẹ rèé o.
Kí ló ń sọ yín?
So tó mọ̀ ń dùn mí lọ́rọ̀ rẹ rèé o. Ó sì mọ̀ kó o fine láàárín mi àti ẹ̀, ó mọ̀ kó o fine, ó tún mọ̀ fọkùnrin sakọ. Ẹ Abiona tún lòun fẹ́ fẹ́ ọ báyìí, ó tún sọ pé ẹ láyé rẹ, ó sì gbà kan, ó lè ṣe. Dákun, ẹ ṣé Abiona tá a sọ sí òun ní jalè ní ṣe bábúrò rẹ̀ ní jalè, ẹ ṣe bábúrò rẹ̀ ní jalè, yóò sì fẹ́ ọ, ẹ jọ mọ́ gbé lọ́kọ àti láya, àbúrò rẹ̀ ó sì mọ́ jalè lọ́lé wọn, kò díra wọn lọ́wọ́.
Ẹ ǹlẹ́ o, kán torí pé kán báyìí lọ́ba láwùjọ àwọn òkúta, ọ̀kín lọ́ba ẹyẹ, àbógóǹgò ni, ẹ pẹ̀lẹ́ egbin, ẹ rí o. Bọ̀dá ọ̀kín, bẹ́yìn ṣe dáa, tẹ́ ń dán, tẹ́ ń ṣáná, tẹ́ dàbí èṣù ìràwọ̀ òwúrọ̀. Ẹ dákun o, ìyàwó mélòó ló ti wà nílé yín pẹ̀lú bẹ́ẹ̀ ṣe dáa tó egbin?
Ṣé mo iye mélòó tí mo ní síta ni?
Ẹ ní kankan rò pé mi gbọ́rọ̀ yín ni.
Ah,
Wọ́n lè kọnu sóbìnrin, wọ́n ní tóbìnrin bá tiẹ̀ fẹ́ lanu báyìí, ẹ mọ̀ tọ̀ sára ni.
irọ́ ló pa, irọ́ ni, irọ́ ni.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Ah,
Àti pé ẹ jẹ́ kí n bi yín léèrè nǹkan. Ṣé èsè pé ẹ ti jẹ dòdò tí ẹ lè sọ òdodo ọ̀rọ̀ mọ́, tí kò wá sí òdodo ọ̀rọ̀ kan báyìí lẹ́nu yín tó fẹ́ jáde? Ẹ wo, ẹ jẹ́ n sọ nǹkan fún yín o. Tó bá jẹ́ pé ẹ ti lọ gba iyekíye kan, ti lọ gba kọ́bọ̀ lọ́wọ́ àwọn ẹbí Ògúndábèjì, ah, kì bá dáa kẹ́ lọ dá owó òun padà, torí ìfi yín ṣe ẹ̀sìn àwọ̀rọ̀. Ìsìn mọ̀ bóyá ẹ ti gbowó orí mi ní ẹ̀yìn. Ìyìn lè fẹ́ wọn nínú ilé olórí burúkú tó ti ń jalè o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kẹ́ tètè lọ gbọ́ sí ti yín. Gbogbo owó, gbogbo òdòdó, àádùn, gbogbo nǹkan tẹ́ bá ti gbà lọ́wọ́ kẹ́ ẹ lọ dá padà.
ìgbà kọ̀ọ̀kan lọ́wọ́ wọ́. Ohun tí mo sọ fún ọ ni pé ó ti tó kó mọ lọ́lé ọkọ.
Ẹ ṣé mo ní mi ò lọ́kọ ni? Alọ́kọ mi ò tí ì ṣetán tí ó fẹ́ mi ní ṣùlọ́kà, ṣé wàhálà wà ń bẹ̀?
Ẹ sọ wá rí owó orí tọ̀dọ̀ tiẹ̀, òun ni mò ń dúró dè torí pé ó pọ̀, mo sì mọ̀ pé owó orí rẹ̀ ó pọ̀, èmi náà lè fi owó orí rẹ̀ ń lọ fi ṣèyàwó, ń lọ fi sanwó orí àwọn míì.
Ẹ lọ fi ṣèyàwó, ẹ lọ fi sanwó orí àwọn mi.
Ẹ ṣé kò dà bẹ́ẹ̀ ni?
Orogún ìyá wa ti fi orí yín gba pàrọ̀, ti fi gbà síbi oníkì.
Mo ń ro nǹkan kan lórí ọ̀rọ̀ ìlérí pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí i. Ó tojú sú mi. Mo wá ń rò wípé bóyá kó máa lọ sí ọ̀dọ̀ àbúrò mi lẹ́kọ̀ọ́, kó máa lọ gbẹ́kù. Tó bá wà lẹ́kọ̀ọ́, ẹni tó bá rí bí náà máa máa dúró wọn lè mọ̀. Tó bá ti wà lẹ́kọ̀ọ́, kò sí wàhálà. Ohun tí mo rò mo ní fi lọ ẹni.
Ẹ màámi, àmọ̀ràn tó dáa làmọ̀ràn yìí o, àmọ̀ràn tó dáa ni. Ó bá tiẹ̀ lọ síkò, ṣé gbogbo nǹkan tó ń rún lẹ́yìn yóò sì tán?
Kò jalè o.
Ìgbèrè kò tẹ̀ kọ́kọ́ ṣe fòlì ńlẹ̀ náà.
Èmi gbé ọmọ tí mo bí, mo gbẹ̀rí ẹ̀jẹ̀ ìlérí, ó tì o, kò kí ń ṣolè.
Báwo ni wọ́n ká mọ́ díẹ̀ kó kàn lọ sẹ́kọ̀ọ́?
Irọ́ ló ń pamọ́ o, irọ́ ló ń pamọ́. Ọlọ́run má jẹ́ rí wàhálà, Ọlọ́run má jẹ́ arógun àdúrún mọ́. Bọ́lá bá ń dúrún mọ́ náà ni tó ń ṣe gbogbo ẹ̀ ní. Nígbà tí wọn ò bá rí ẹni tó bá rí lọ́ máa máa mọ́ lójú. Nígbà bá ti rí tó bá ti lè kù, kí ló tún kù? Ẹ́ ìwọ gangan fúnra rẹ̀ ọkàn níjọ̀gbọ̀n ni. Mo máa ń gbẹ̀rí ẹ̀ jẹ́ pé ò jalè, ṣùgbọ́n wàhálà ẹ̀kọ́ pọ̀ ni ó tán. Ohun tó ní nìyẹn.
Gẹ́gẹ́ bí nǹkan tí mo kọ́ máa sọ táyà sí lọ́rùn, wọ́n jọ.
Ọlọ́run ò ní jẹ́ wọn ò tí ẹ̀ lè pọ́nmọ́ mi, wọn lè sun táyà tó rọ́mọ mi ò ní jalè. Mo dúró lórí ibẹ̀, mo gbàgbọ́ ni, mo gbẹ̀rí ìwọ náà jẹ́ pé ò kì í jalè, àbúrò ẹ̀ náà ò kì í ṣolè, ṣùgbọ́n ìyẹn ni mo ní kí n ṣáà sọ fún ẹ. Ṣe.
Ọjọ́ wo ló wà ń bọ̀ báyìí?
Ah, máa pe àbúrò mi, tí bá ti pè, tí bá ti sọ fún màmá bò máa wá mú ni, òun náà ló máa wá gbé, èmi kọ́ ni máa mú lọ.
Ẹsẹ̀ kiri nílé àjọfẹ́ o.
Ọ̀gẹ̀nẹ̀ Búkì.
Ẹsẹ̀
Adégbènrò.
Sisi Marwa. Báwo?
I'm fine.
Pẹ̀lẹ́.
Your house is beautiful.
Ó ṣe.
Wow.
Nǹkan kékeré tọ́lọ́run jogún fún wa nìyẹn.
Eh? Kékeré. Eléyìí ló pè ní kékeré. This is huge. You know, nígbà tí mo dé tábẹ̀ yẹn, tí mo wọlé, mo rí pé mo ṣìnà ni. Bọ̀dá yẹn tó mú mi wọlé ló jẹ́ kí n mọ̀ pé I'm at the right place.
It's alright. Ó ṣe. But then, enough of the house story. Báwo ni life?
Life is good. You know me. Mi kì í kọjá àyè ara mi.
Mo mọ̀. I know you too well like the back of my hand. Tó bá jí mi lójú oorun ní pé kí n sọ̀rọ̀ nípa ẹ̀, I will write a page full of positive things about you. By the way, má bínú sí mi pé ilé ni mo ní ká ti pàdé.
Oh,
Ṣorí ọ̀rọ̀ tó bá yẹ ká sọ nínú ilé, a kì í sọ níta.
I understand.
A lè sọ̀rọ̀ ní fìtílà àfi tí iná bá kú. About our last conversation, I've been trying to rack my brain around it, but I can't fully grasp it. So I appreciate tó bá lè explain better. That's if you don't mind, though.
It can be challenging to share the experience of life. And you know, life can take twists and turns. And one thing I have chosen was this reality, this journey. And I, Olubukola, have accepted this journey. You know, acceptance can never erase the past. And the reality is, in this journey, I have to find a way forward. And that's where I'm at.
Okay. Ó mọ̀ mi, mo dẹ̀ mọ̀ ẹ́. I need to know exactly your take and your stand in this issue, especially the allegation levied against you.
The video I told you about and that allegation makes it look that I'm guilty. But in reality, it wasn't so. A friend of mine, Debola, needed a job in my office. And I did help her because there was a space.
Okay. It's all right. Can you feed me back about the interview you made?
Yes, sir. All the applicants, they really tried. But there's one of them that actually stand out exceptionally. She has first class in mass communication. Yes, sir. So she will be good for our company.
And I think we can.
Who among them is that lady?
Sir, her name is Debola Oyeyemi.
Debola Oyeyemi. It's all right. What are you waiting for?
Waiting for your order.
Come on, employer.
Yes, sir.
Huh?
Yes, sir.
Yeah, sign and seal.
All right, sir.
It's all right. It's all right by me. You can take your time.
Thank you.
Ọ̀rẹ́ mi, ó sọ bẹ́ẹ̀, ó dẹ̀ rí bẹ́ẹ̀. You can't know how happy I am, oh.
I know. You are my friend. We've been friends for so long.
I know, right? I know, right?
Báwo ló ṣe máa nírú mi bí báyìí tí mi ní lè ṣe ìwé eléyìí fún ẹ?
Oh, please let me thank you. This is my fifth year of unemployment. Ah, mi ò mọ̀ ní pé ìwọ ni kíyàn ní good grades o.
Good grade. Good grade is very good.
I know, right?
Ah, kí lẹ́nu ní mo sàn, ká wá mú kíkan.
Kíkan, I know.
Tí mi bá ṣe fún ẹ, 1,000 people will do it.
Ah, please let me still thank you. Thank you so much, ọ̀rẹ́ mi. Ah, ó ṣé gan.
You're welcome.
Thank you.
You're welcome. I didn't know she had other plans. I didn't know. She set up a video in my office. Yes. And this envelope she gave me was a set.
Bukola, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́fíìsì mi?
Sir, I don't understand, sir.
You should understand. Mo fọwọ́ sínú ọ́fíìsì mi bí and I don't see it again. The money I put in here got missing. Now tell me who took my money?
Sir, I don't understand, sir.
Bukola, ó bá mọ bí owó mi ṣe miss nínú ọ́fíìsì. You are the closest person to me in this office. You enter my office at will. So wá sọ fún mi sí pé o mọ bówó ṣe miss. O mọ bówó ṣe miss báwo?
Sir, being close to you does not mean I stole your money. I don't have any idea about your money, sir.
Do you know how my money got missing? Bukola, don't let me deal with you.
Sir?
Má jẹ́ kí n bẹ́ẹ̀ tẹ̀sẹ̀ bọ́ ṣòkòtò.
Sir, ó dàbí pé tí ń fi olè lọ̀ mí ni, sir.
Bẹ́ẹ̀ ni, ẹ mo ti fẹ́ máa rò bẹ́ẹ̀. Ẹ mo ti fẹ́ máa rò bẹ́ẹ̀, Bukola. Ah, èèyàn mélòó ló ń wọnú ọ́fíìsì mi kí n dẹ̀ fowó síbi kí n má rí mú? Ìgbà wo ni gbogbo eléyìí bẹ̀rẹ̀? Ah, lókè mi ò mọ̀ pé òun fẹ́ wọ̀. Tí bá mọ̀ pé òun fẹ́ wọ̀, mi ò ní fara lé ẹ báyìí náà. Níbo ló ń wọ̀?
I'm sorry, sir.
Sorry for yourself. Ẹ̀mí mi ló fẹ́ kúnlẹ̀ fún mi. Sorry for yourself. Owó mi ni fẹ́ rí, my money. My money, owó mi tí mo fi síbí. I want to see it.
Mi mọ kọ́kọ́ pa owó yẹn, sir.
Bukola.
Sir.
Bukola.
Sir.
Leave my office.
Sir.
Leave my office! So irú èèyàn báyìí ni, irú ẹ̀dá báyìí ni.
The next day, she went to my boss, told him I stole that particular envelope they were looking for. I didn't know. She gave it to me. And that was how I was fired.
Mo máa jẹ. Jẹ́ ká gbọ́ ṣe.
Sister Bukola, alẹ́ má sunkún mọ́.
Mo ní kí n má sunkún mọ́ ni, Daddy. Wọ́n lose iṣẹ́ mi. Wọ́n tún lé mi jáde nínú staff quarter pẹ̀lú ọmọ. I don't even know where to go.
I understand what you are passing through. Ìwé mímọ́ ló sọ pé nínú ohun gbogbo ká máa dúpẹ́. You are passing through a lot now, but I want you to know that every setback tẹ́ bá ń rí is just like a pathway to your new beginning.
New beginning.
Oh my goodness, Sister Bukola, ẹ ṣe wá ń sọ̀rọ̀ bí ẹlẹ́ran ara báyìí. Ṣé ẹ ní ìgbàgbọ́ ni? Ah, okay, kí ni next step báyìí?
Daddy, I don't even have any next step. I don't have any.
Okay. All right. Yorùbá ló sọ pé tígi bá wó lugi, tòkè ẹ̀ la máa kọ́kọ́ yọ kúrò. I think we will have to work on your accommodation first.
Thank you, sir.
Ah, no, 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 it's okay, it's okay, it's okay, it's okay.
Thank you, sir. Thank you, sir.
Ah! Ẹ kúnlẹ̀, jẹ́ á gbàdúrà.
Okay.
Sister Bukola,
That is, sir.
how far about you and Mr. Donald?
There's nothing serious, sir.
How? Kí lẹ mean by pé there's nothing serious? Ṣé Mr. Donald ni ò serious ni àbẹ́yìn?
Daddy, Sherry, Mr. Donald is ready to take me to the altar.
Okay. Very good.
But I'm not finding it very convenient, sir.
How?
Sherry, issue matchmaking, Daddy, I don't like it.
Ah, Sister Bukola, ẹ má bínú. I'm very sorry. I'm only doing this for your own best interest. And this Mr. Donald we are talking about is every woman's dream. He's rich and he's caring. Ó kò wá so unfortunate pé ẹni tó lórí ò ní fìlà.
Daddy, nǹkan tẹ́ ẹ rò kọ́ ni nǹkan tó ṣẹlẹ̀, sir. I just need a little more time láti pray.
Oh, Sister Bukola. Eh? Àdúrà mélòó lẹ fẹ́ gbà tí mi ì tí ì gbà? This man we are talking about is spiritually sound. Eh? If he marries from this ministry, ó automatically di permanent member ministry yìí. And as you are doing this for yourself, you're also doing it for the ministry. Eh? Ẹ try kẹ́ ronú pa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ronú sí, ẹ jọ̀ọ́. Eh?
Daddy.
Ẹ ronú sí.
Sister Bukola, kí ló dé tó fẹ́ jẹ́ kí n mọlé ẹ̀?
Ẹ má bínú, èmi náà jáde ni mo ṣe ní kẹ́ ẹ dúró síbí báyìí dẹ̀ mi.
Anyway, báwo ni ọ̀rọ̀ tá a jọ sọ, how far?
Mi ní lè fẹ́ yín.
Why?
Because I did some findings, mo dẹ̀ realize wípé you're a fraudster. Ṣé o mọ̀ pé pásítọ̀ mi wọn ò care níbi tẹ́ ti ń rówó yín? But for me and the person I'm going to spend the rest of my life with, I have to be very sure. I'm sorry. Mr. Donald. Mr. Donald. Everything stopped. My pastor was not pleased with me at all. Few months later, we have a musical concert in my church by a popular gospel celebrity.
Bukola ó fine jù, ó fine jù, Bukola ó set jù, Ọlọ́run ó set jù, Ọlọ́run.
Mr. Lanre.
Yeah.
Ẹ wò mí kẹ́tún mi wò. Ṣé mo jọ nǹkan tí ẹ̀ ń wá lójú ara yín?
Àfẹnitójú bá ń dùn ló máa wí pé òun ṣe òrékìlẹ́wà àpọ́nbẹ́pọ̀ rẹ. Kò ń ṣe nǹkan tó jọ o, nǹkan tó jẹ́ gangan nìyẹn, honestly.
Ọkùnrin, ọkùnrin, ṣebí nǹkan tẹ́ ẹ máa fi ń tan obìnrin, àwọn obìnrin oríṣiríṣi káàkiri nìyẹn. Bí mo ṣe wà yìí, mi kì í ṣe olú ẹlẹ́jẹ̀ tútù o, mo ti bímọ rí.
But ibo la ti sọ̀rọ̀ dé tó ti gbé tọ̀rọ̀ ọlọ́mọdé wọ̀?
Ó ṣe ni rí, ògbódì ráwòdì ó sá. Bí mo ṣe wà yìí, nǹkan tó affect previous relationship mi nìyẹn.
Well, ọmọ bíbí kì í ṣàrùn. Tí n bá ní mo ṣetán láti fẹ́ ẹ, ṣé wọ́n náà ṣetán láti fàyè gbà mí?
Ẹ kàn fún mi ní time, ẹ jẹ́ kí n ṣe máa wọ̀. Mr. Larry, I can't marry you.
But why? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
I have a question.
Go ahead.
A honest question. Ṣé kò tó obìnrin bíi mẹ́rin àbí mẹ́ta tí wọ́n bímọ fún yín?
To be honest with you, mi ní fẹ́ parọ́ fún ẹ tí ó jóbìnrin tí mo nífẹ̀ẹ́ gan. Wọ́n ṣe mẹ́ta, wọ́n ṣe mẹ́rin, wọ́n ṣe márùn-ún or whatever you think of.
Wọn ò ju méjì péré.
Méjì?
Exactly.
And ẹ dẹ̀ rò pé ẹ lè fẹ́ àwọn yẹn. Èmi ni marriage wa tọ́ sí.
See, because I don't love them. Mi ò nífẹ̀ẹ́ wọn. Àwọn lórí fine boy, wọ́n dẹ̀ wọ́n pé ògo lélẹ́yìn náà jẹ́ ká gbé súnmọ́, wọ́n gbé súnmọ́ mi ni. Wọ́n dẹ̀ pé káwọn náà jẹnu ọlá ògo. There is my baby mama. Ó tán, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Mi ò nífẹ̀ẹ́ wọn. Ìwọ mo nífẹ̀ẹ́ náà. I love you so much. O get.
Sherry, Mr. Larry, I can't marry you.
Wọ́n sọ bẹ́ẹ̀ náà. They said it.
Sọ pé kí ni?
Your pastor said it. Wọ́n lè máa ń fọkùnrin ṣakọ ni. Tí wọ́n ti dọ̀rọ̀ marriage àwọn fọkùnrin ṣakọ. Wọ́n fẹ́ kí n jẹ́ full member church wọn. And you are the only solution. Tí wọ́n fẹ́ mi sìn, you should lock her. I'll become a full member of the church. Come on now, mo fẹ́ mi, mo nífẹ̀ẹ́ gan. I love you so much. Ah, abẹ́ ń sọ, abẹ́ ń sọ, abẹ́ ń sọ, abẹ́ ń ṣe pé kí wọ́n sọ báwọn sọ ajínigbé. Ìfẹ́ ni mo ní sí ẹ̀ náà, ṣẹ̀ṣẹ̀ mi. Love is not a crime. Come on. I love you, mo fẹ́ fẹ́ mi. Ah.
Pastor fẹ́ trade mi. And because I did not accept to marry Mr. Larry, I was humiliated. My pastor sent me packing. And that was how my life changed. I looked for a job, I couldn't find it. I was in search for a job for a long time. I couldn't find it.
Tó o bá mind, yàrá kéré mi manage lélẹ̀. Bọ́ọ̀tì kankan tí mo wá fẹ́ sáré bá ẹ sọ tó jẹ́ kí n gbé ẹ wá síbí báyìí ojú pé mi rí ẹ̀rí ọmọ ògbóró o. Sórí ìgbà tí mo rí ẹlẹ́ẹ̀kan tó wọnú gáràjì ni mo rò pé kí ni fine lady lè wà nù gáràjì tán wá ní ẹ̀ wá ló ń wáṣẹ́ akọ̀wé. Tó bá wá wáṣẹ́ akọ̀wé ajẹnu gáràjì mo wáṣẹ́ akọ̀wé ni. Mo ṣe bẹ́ẹ̀ ò lè ṣiṣẹ́ bẹ́ẹ̀ ọmọ ẹlẹ̀. Mo gbà kí ni mo lè ṣe orúkọ kọ̀ǹtró ara mi pàpà irú ọmọ ẹlẹ̀ yìí mi gbọ́dọ̀ jó lọ yà ẹ pè wá fún mi. Kí ló lè máa ṣe? Àti ọmọ tó ń wó yẹn ọmọ bú ni wọ́n o. Ẹsẹ̀ wọn ò tó lẹ́ ọ̀bọ yẹn wà yẹn o. Ọlọ́pẹ́ mi gan fún wọn, èmi gan fúnra mi kì í gbà fún wọn ni o. Ìjọba tákùn tí mo jẹ́ lásán, mi jẹ́ lásán o. Wọ́n bá ti gbé èrò àmọ́ fẹ́ tákùn wọn straight ni o. Ọlá yẹn ni mo ṣe kí ni mo fi ń jẹ́nu gáràjì yẹn. Wọ́n ìwọ obìnrin bá lọ wọ ọbẹ̀ yẹn lásán, àmọ́ wọ́n á tákùn lé ayé, wọ́n á tákùn ẹ̀ pa òní tí mo gbé o. Àwọn tó mo sọ fún ẹ. Wọ́n pé kí ni mo lè sáré ṣe náà kì ọmọ ẹlẹ́dẹ̀ ìpìlá fún mi. Kí ni nǹkan tó ń ṣe ẹ́ gangan? Kí ló ń wáṣẹ́ mú? Kí ló sú ẹ dé pé òun wáṣẹ́ akọ̀wé nínú gáràjì?
Ọdún tó ṣe bí òwe, ẹ̀yìn àmọ̀ kì í ṣe léègbé.
Ọmọ àìdí ẹ̀ sí ẹ̀yìn ibì kan ni.
Bẹ́ẹ̀ni, mo lọ́mọ lọ́wọ́, mo dẹ̀ ní láti jẹun. Mo ti wáṣẹ́ kiri, mo ti wáṣẹ́ corporate job, mi ò dẹ̀ rí. Mo wò pé mi ò lè ṣiṣẹ́ mi, mi ì lè jalè, mi ì dẹ̀ lè ṣe àwọn nǹkan mi. Mo wò pé kí lè má rí nǹkan mú wọlé ni mo ṣe wá síbẹ̀ yẹn. Ìgbà yẹn lẹ fi rí mi sá.
Mo máa wá ń wáṣẹ́, ò wá ní wáṣẹ́ wá gáràjì. Kí ló ń wá gáràjì? Ọlá pé mi náà kì í gbà fún ọ tó máa gbé wọn máa ń takùn yálà yà wọn ní ìjẹ́ kan dúró. Ṣé ní báyìí wọ́n ẹsẹ̀ méjì tó fi dúró bẹ́ẹ̀ ni ni. Tó bá ti mọ̀, tó bá ti lọ, wọ́n máa rí ẹ̀ǹkan dànù ni. Ó ti yẹ tó irú ibẹ̀ yẹn sì ò ní lè ṣiṣẹ́ ń bẹ̀ yẹn. Ọlá pé mi náà ìjọba tákù náà tí mo jẹ́ náà, èmi mo ní ibẹ̀ yẹn. N ti bá ṣe àṣegbè ni wọ́n lè yẹ̀ mí lọ́wọ́, wọn lè tákù mi. Ọmọ tó bá dọ́dọ̀, àníkan yẹ pákó fún ó gbàbẹ̀ lọ́ntì ẹ̀ nìyẹn. Ó ti yé ń sìn, ẹ máa ṣe ẹ̀bùn kan fún ẹ. Ẹ̀bùn tí máa ṣe ni pé torí ibẹ̀ yẹn àti jẹ àti mú yẹn máa jẹ kóró ẹ lọ́rùn. Máa wádìí kan sí wọn. Báwo nígbà tí dúpẹ́ lọ́wọ́ lè rọrùn ariwo ẹ̀. Wọ́n á ń dúpẹ́ rẹ̀ jókòó jókòó omi ilé àkànmọ́ máa dúpẹ́ jọ̀wọ́ ọjọ́ àjókòó ó ti yẹ ohun tó bá wá ó ti di ìrọ̀rùn. Ìyẹn tí ń bá kéré jù láti ṣòro fún mi.
Irọ́
Yóò kéré jù. Ó dá ẹ lójú.
Irọ́.
Ẹ tí ìgbà tí wàá kéré jù láti sìn lọ́dọ̀ bó ṣe ń lọ sìn máa pè ọ̀kan gáràjì sìn wọ́n máa fún ẹ lówó mọ́tò ẹ àtowó oúnjẹ ọ̀sẹ̀ yìí. Ó ti ṣàfàrẹ̀ ìbalẹ̀ ó ti yé sìn máa pè wọ́n sìn ó ní pọ́blẹ́mù.
Mr. Tako, mo ní kí n dúpẹ́ gbogbo oore tẹ́ ṣe.
Balẹ̀ àbùkíyà, mo ní òye máa fi mínísítà sórúkọ mi mọ́. Ó ti máa pè mí direct, kí ló ṣe ẹ́? Ó ti lásẹ̀sì mi direct mọ́ èmi lọ́wọ́ kan tá kù straight. Ó ti yé ẹ.
Ó yé mi.
Alpha, kí ló ṣẹlẹ̀?
Mi ò wá okay.
All right.
Mo ní kí n dúpẹ́ àwọn oore tẹ́ ti ṣe fún mi ni.
Ọ̀rẹ́.
Ìtẹ́tí yẹ láti ìbẹ̀rẹ̀ tẹ́ ti mọ̀ mí. Mo ní kí n dúpẹ́ ṣé gan.
Àbùkíyà, mo ti sọ fún ẹ.
Mo ní kó yẹ máa dúpẹ́ oore tí mo bá ṣe fún ẹ. Ó ti yẹ ẹ́ sìn àkíndúpẹ́ ara ẹni ẹ́ ó wúlò fún mi, èmi náà wúlò fún ẹ ni. Ó ti yẹ.
Okay. School teacher ọmọ yín wọ́n pè mí láàárọ̀ yìí, wọ́n tiẹ̀ kọ́kọ́ dánú bí mi, wọ́n wá ń béèrè owó kan pé àwọn fẹ́ owó kan tọmọ yẹn nílò ní school. Inú tí ń bí mi, mo jágo mọ́ létí, owó yẹn ti pọ̀ jù. Mo ní rọ́ o, láyé tá a gbé ń sìn tí owó ò yìí sì láti rí, mo jágo mọ́ létí, mo ní kó má máa pè mí mọ́.
Ó dàbí pariwo mọ́ létí ó di let me tell you something ẹ́.
Bẹ́ẹ̀ni.
Tí nǹkan bẹ́ẹ̀ bá ti ń ṣẹlẹ̀ má máa níbẹ̀rù. Ọlọ́run dá èmi fún ẹni. Wàá dé wàá bí mi rẹ̀ dákun wọ̀ straight lọ́wọ́ kan. Owó lọ́nà sí ẹni wàá dé wàá bí mi. Ó ṣáà mọ̀ ẹrù wà ní tèmi ṣe kíni tí máa fi yẹn yọ̀ǹda fún wọn tó máa fi lọ yanjú ibẹ̀ yẹn lọ́wọ́ kan. Wọ́n máa dúró tó yẹ kó máa jẹ náà. Èló ni owó táwọn san pa ẹ̀?
10,000 ni.
10,000.
Bẹ́ẹ̀ni.
Ló wá ń gbọ̀n ló ń kanra ló ń ṣe bẹ́ẹ̀ yẹn kí ló ṣe é ló ní 10,000 naira.
Ó ti pọ̀ jù.
Mo dá máa wọ̀rẹ́. Màá ní kọ́ fún 25,000 ní páàkì sí.
Ẹ ṣe ẹ ṣe.
Má máa ní kò yé máa dúpẹ́ Búkì, má máa dúpẹ́ tí bá ti ṣoore fún ẹ. Nǹkan tí ò yí ẹ ni pé tí mi bá ti ṣoore yẹn, ìwọ náà ní ìdá mẹ́wàá tó máa san fún mi. Ẹ náà ó ti yẹn sísun, mo fẹ́ kí géèmù yẹn yí ẹ lẹ́nu wípé èmi náà láìkẹ́. Wọ́n ṣe máa ń wọ gáràjì wá wá yẹn, ṣé wọ́n ti máa wọ ká ọmọ yẹn tí bá wọ wájà tẹ̀lé nípa àkìlódé ilé ìpín síbẹ̀ lọ́hùn dà pé. Ṣùgbọ́n àwọn kan náà tó wá wà ní káyọ̀ kan máa ń gbà àlàyé ọmọ tó ń bọ̀ yẹ ọmọ yẹ ẹ fi ilé oúnjẹ bàbá yín náà ni. Ohun tí bá ti jẹ àjẹkù mi ọ̀dẹ̀ ń jẹ́ torí kúrò àjẹkù tèmi. Ẹ náà tí bá jẹkù kan gbọdọ̀ débi tó máa jẹ máa kú ni. So bó ṣe wà yín sìn, mo fẹ́ kí ọ̀rọ̀ mi àti ẹ, mo fẹ́ kó wọnú ara wọn. Ó ti yẹn sìn, mo fẹ́ kí wọ́n máa súnmọ́ súnmọ́ mi súnmọ́ mi lọ́kọ̀ súnmọ́ mi kí ló ṣe yẹ ara wọn sáfara súnmọ́ mi tí bá ní kó súnmọ́ mi tó ti yẹ kó ti yẹ anthem tí mo kọ ẹ̀ wá parí ẹ̀ wà kẹ́yìn wà kọjú sọ̀rọ̀ wà kẹ́yìn sí ibà ìwọ máa wọlé kù kí máa wọ ẹ̀yìn ẹ̀ kọ́ dáadáa mi.
Ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́ olórí mi lẹ jẹ́.
Má kúnlẹ̀ ní sùúrù, má kúnlẹ̀. Ẹ̀lú tí n bá jẹ́ olórí ẹ̀ tí n bá fàyà kọ tó wà láyà tí ọmọ ní sùúrù.
Ẹ jọ̀ọ́.
See, I will do something tẹ́ kó máa múnú ìwọ náà dùn. 10,000 tó ń gba ẹ̀gún ni láti èmi lọ sìn máa ní kó máa fún ẹ ní 50K 100,000 ní park ìwọ náà máa mú ìta ó ti yẹ ẹsìn wàá mẹ́mi lélẹ̀ wàá mẹ́mi lélẹ̀ báyìí wàá kọ́ wàá mẹ́mi lélẹ̀ náà kọ́kọ́ wàá mẹ́mi lélẹ̀ báyìí.
Ẹ ṣé sà. Ẹ jọ̀ọ́. Òkúta kù. Ẹ jọ̀ọ́ olórí mi ní aláàánú mi ní onídàákẹ́ tí wọ́n máa kémi àti yín tún máa ṣe báyìí.
Nobody wanna share your pain. They rather tell you how to live your life. They don't come with solution.
Sọ fún mi,
They rather tell you to run.
ṣé ìwà àti Ọ̀gbẹ́ni Tako ṣẹ̀ṣẹ̀ ń ríra?
Ìgbé àfọwọ́ ṣebí mi ò tí sọ nǹkan tó ṣẹlẹ̀ láàárín èmi àti ẹ̀fọ́ yìí.
Mi ò fẹ́ gbọ́. Mo ti gbọ́ ìtàn tó bá mi lójú already. That should be enough. You know, I feel so sad that I contributed to your sad story. I wasn't there.
Ẹ̀rù ọjọ́ ọ̀la ló bá mi, kì í ṣẹjọ́ èmi. All I need from you now is join me and run this home. I want to wake up every day beside a woman I truly cherish. And you, Buki, I know inside out. I have always loved you, but life's trauma threw us apart. I want you to be my partner.
I have a child.
I know. I wasn't even trying to throw away. I buy. I won't take your dollar. I just want you in my life. You complete me. I'm still single. Yes. Yeah. Forget it. I can't afford to gather all of these and wake up at the side of a woman I will never get to love. It is you. It's you I want. Please don't say no.
Kàbí kò eré kẹ́ wà sí ọmọ gbogbo lẹ́yìn náà máa lù ọ́ ìlúkulù ní màmú ọ lù.
Wọn bí mẹ́tàlá èrè, wọn bí mẹ́tàlá ẹ̀dá.
Ìwọ kọ́ mo wá wá bí.
Ọ̀gá, ọ̀gá, ẹ dábọ̀ o. Ìgbọ́n kì mọ́ yà fọ̀ kọ́mọbìnrin ti béèrè rí fún yàrá mi nínú ilé o, ṣùgbọ́n lálejò. Ẹ̀gbọ́n kì mọ́ fọ ilé yí gbirigbiri bí odó kọgbà rẹ̀ mọ́ mi lọ, ilé yọ bọ́rọ̀. Tọmọ kì í léyìn rẹ̀ ní mo ro ìpakúpa lé ẹkẹ́ mi pa o.
Mẹ́tàlá ẹ̀ ò tó bẹ́ẹ̀. Ìwọ kọ́ mo bá wá bí. Bọ́dà, ṣé bójú ṣe rí rèé? Dá ń lóhùn. Ṣé bójú ṣe rí ní ìtàfijobi lọ́jọ́ ẹ̀dẹ̀? Ẹgbẹ̀rún sàmú rẹ̀ kò sì lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́.
Adégbòrò, who is she?
Calm down, man. I will attend to her.
Mi ìgbé èbò èdè abínibí wa ní kẹjá sọ. Ìbálòpọ̀ tá a jọ ṣe lọ́jọ́ kìíní àná òun ló dọmọ.
Oh my God.
Mo kú.
Kí ni?
Ọ̀gá ìdàpọ̀ lọ. Ẹ ṣe fún ẹyẹ fi sàmì fi ṣe. Elégbà ẹ̀rọ mi kọjá ọlẹ́ o. Ìdàpọ̀ ọ̀gá, ìka ṣe sùúrù. Sá.
Alákùrẹ́.
Sá.
Pàlùmọ́ fún ẹ náà. Máa kọ́ ilé ẹlẹ́yọ̀ ọdún tó fà bọ̀ bá rí ẹ tiẹ̀. Inú ẹ ti dùn báyìí. Inú ẹ ti dùn báyìí. O ti fi tiẹ̀, o ti fi kó bá tèmi, o ti fi bá ọjọ́ ìdùnnú, ọjọ́ ayọ̀ mi jẹ́. Like, okay, fine. Sọ fún mi, kí ló wá? Kí ni mo rà gangan nínú ìgbà ẹ̀ Múlíkà ọmọrí àbí kí ló porúkọ ẹ̀?
Múríkà ló kọ́ mi. Wọ́n sì nífẹ̀ẹ́ lómi ìṣe mi.
Jọ, ta ló lọ́mọ?
Ìwọ ló lọ́mọ. Ìbálòpọ̀ tá a ṣe lọ́jọ́ kìíní àná. So rántí àbí mo rán ẹ létí? Ó ń rè. Láti ìgbà náà ọkùnrin kankan ò sí ńlá sọ wò. Tó bá dẹ́ gbà mí gbọ́ bí a kà lọ búra.
Bọ́bọ́jú òkè. Kò sẹ́ni máa pẹ́.
She's back. Auntie Biliki is back. This time with more actions.
Oṣù fẹ́ travel náà ládùúrú rògbòdìyàn tó ṣẹlẹ̀ nínú ilé lálẹ́ àná. Wọ́n fẹ́ dá fi ìyàwó ẹ̀ nìkan lẹ̀ sílé travel lọ sí ohun adágbógbó àbíbọ̀ ló ti ẹ̀ pé ibi tó lọ náà.
Ọ̀gá Dúgò.
Ẹ káàbọ̀, ẹ kú ẹ̀sìn iléyà. Bá a ṣe ń sọ̀rọ̀ látàárọ̀ náà bẹ́ẹ̀ ló ń pọnú lá ló ń lánu ló ń látẹ̀ tó fẹ́ lámi ni. Get it. Gbogbo ẹ̀yin ará estate yìí pátápátá orí yín ti dàrú. Ẹ wo bòròró yìí, ẹ fi ṣe assistant CSO eléyìí rádaràdà eléyìí tó yẹ kó lọ máa mọ́dẹ, ẹ wo gbogbo apá ẹ̀. No, does it look responsible? Àtòun àti chairman yín tó dàbí òkèlè bàǹbà yín. Àtẹ̀yìn náà, Mrs. Salome, wọ́n pè yín ipò lè jà ní bíbá yìí kẹ́ wá wo nǹkan tó ṣẹlẹ̀, ẹ múra bíi tó ń lọ premier.
Ẹ lo wàhálà yìí ṣe pọ̀ báyìí. Èèyàn bíi mẹ́jọ ló ti pè mí láàrin yín sí i. Mo ṣe kó Republic of Benin ni mo ti wọ Nàìjíríà báyìí. Irú èèyàn wo lobìnrin náà? Ó lóun retired soldier. Ṣé o sọ fún pé retired police officer lèmi?
Àǹtí Bílíkì, wọ́n ti bá chairman, treasurer, CSO, assistant CSO, wọ́n ní wọ́n ń bá àwọn jà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Ah, hey, everywhere ti dàrú.
Èmi àti àwọn mi dẹ̀ mú lẹ̀ fara lọ́wọ́. Wọ́n ní kí ló dé? Ó fẹ́ kàn pa ni. Ó ń bá sùn bẹ́ẹ̀ ló ń pariwo bẹ́ẹ̀. Mo ní ah, my matrimonial bedroom.
Ṣé bó ti kó lé wọn, ṣé bó ti sanwó orí ẹ̀?
Mo ronú mọ́jú jọ ẹni pé kí lè wọ́n pa mọ́ mi lára mi lè ṣe ọkọ mọ́. A tún jí láàárọ̀ kùtù pé kí lọ múra pé à ń lọ bí iṣẹ́ o. Wàláì sọ pé ta ni mo pàdé lẹ́nu yàrá mi. Àǹtí Bílíkì ni tán yaná fìlà.
Àǹtí Bílíkì, kí lẹ̀ ń ṣe? Mo rí ẹni àbúrò wa. Yíbo. Àǹtí Bílíkì, ṣé
Àbúrò wa ní kí ló tẹ̀ ń ṣẹ̀ṣẹ̀ báyìí náà? Àbúrò wa ò lè gbà láíláí. Ẹ sọ nǹkan mi. Ṣe rí mórí ẹ̀tẹ̀ ń wò yìí? Àti kékeré láti jọ wà, mo mọ̀ ju bó ṣe mọ ra ẹ lọ. I know what she can do and I know what she cannot.
Ha! Aláwù!
Kí ni?
Mọ́ríàmọ̀!
Kí ni ṣe yìí báyìí?
Ọ̀rẹ́ mi Stephanie ló fi rán mi ṣé wá sí kò pé kí n bóun deliver fún ọ̀rẹ́ wa kan. Ó ní toothpaste, mouthwash ní pé kí n bóun pọ́n fi fọ ahọ́n ni, kí n bóun deliver ẹ̀ pé fẹ́ máa fi fọ ahọ́n ni.
Mọ́ríàmọ̀!
Má.
Ọ̀rẹ́ ẹ̀ ló fi kíní ìran ẹ séyàn kan lẹ́kọ̀ọ́. Ó ní eléyìí toothpaste.
Pẹ̀lú bẹ́ẹ̀ nǹkan ṣe ń kàràmọ́ kìíní tẹ́ ń wo kónkó mọ́ kí gangan níná tí ò bá kí n ṣe toothpaste, tí ò kí n ṣe mouthwash, then what is it?
Mo gbọ́ pé àǹtí Bílíkì wà níbí báyìí, ṣọ́ wà nílé yẹn. Àǹtí Bílíkì lẹ pè lẹ́ẹ̀ fi dá lálẹ́ gàràgà. Àǹtí Bílíkì máa ti wà nínú estate wa yìí níbi tẹ́mi fúnra mi ò mọ̀, tí mi ò tẹ̀, tí mi tiẹ̀ mọ̀ pé exist nínú estate wa yìí, tó máa survey, máa ṣọ́ nǹkan tí ó kàn wọ́n, tí ó kàn wọ́n lọ́wọ́, kàn wọ́n lẹ́sẹ̀, kàn wọ́n. Ah, àǹtí Bílíkì.
Ṣé wọ́n gbalé síbí bàbọ̀ra lé síbí ni kí n tí wọ́n?
Training wo lo ní? Were you trained in self-defense?
No.
Karate?
No.
Muay Thai?
At all.
Jiu-Jitsu? Judo? Taekwondo? Jeet Kune Do? Aikido?
No.
Were you in the army?
No.
Navy?
At all.
Air Force? Boy Scout?
No.
Man o' War?
At all.
Police?
At all.
Civil Defense?
At all.
Ó ti ya wèrè.
Ladies and gentlemen, we just got it right now. They tell you what's over, baby.
Ó ti gòkè o, ó ti gòkè o, fẹ́ràn mi kí wọ́n máa relẹ̀ mọ́ rárá.
Ó ti gòkè, ó ti gòkè.
Ta làwọn?
Mami, driver lásán lásán.
Rárá o, rárá, amúgbálẹ́gbẹ̀ẹ́ ni mi o, ó jìnnà sí driver, ó súnmọ́ ọmọ ọ̀gá.
Èmi kò ti rí ẹ dáadáa sìn, mo rí i pé o ò ní future kan ṣoṣo tí mo wò lára ẹ, mo rí i pé o gbégbá léèyàn lórí.
Báyọ̀ wojú ẹ̀, wọlé tí kò lọ pọ̀ ọ̀gá àbọ̀sá fún mi, tó bá tẹ́ kọ́ sí màá gbá etí ẹ̀.
Ẹgbẹ́ owó sílẹ̀ tiẹ̀ nínú tẹ́nìkan ò ní rí ìyàwó ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́, ètò àjọ lájọṣepọ̀.
Màámi, ṣé torí kan tẹ ṣe pè mí lélẹ̀?
Ẹ gbà mí, bí kò tó tó ní.
Àwọn ayé ìṣeré ọ̀nà àmì tí ìṣètò ẹ̀bọ̀ngà kò tí pé 400.
Èṣù wọ, èṣù ló bá mú fóònù tó ń rìkọ́d, èṣù ló bọ́ bra ẹ̀, èṣù ló bọ́ pátá ẹ̀, ọ̀tún ẹ̀wẹ̀ wọ̀. Mi ò bá èṣù tó, mi ò kú tó, kò dùn mọ́ ẹ mọ́. Bọ́ṣọ ẹ̀, bọ́ pátá ẹ̀, bọ́ pátá ẹ̀, ṣèbí kọ́ bá ẹ̀sùn ní bọ́bọ̀ ní sùúrù, bọ́ pátá ẹ̀.
Olúpẹ̀mọpè, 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 mo pe ìṣẹ̀dá àwọ̀ Àdùkẹ́ tí mo ṣe wá pè ẹ́ lónìí o, kó máa jẹ́ sówó.
Ajá ò ní règbẹ́ kí kolokolo rẹ̀ ó gbélẹ̀, kolokolo mi dà.
Ọ̀kàrẹ̀.
Kò sẹ́ni máa pẹ́. Gbàdúrà mi, bàbá. Gbóhùn ẹ̀bẹ̀ mi, oh. Oh, gbàdúrà mi, bàbá. Ooh, gbóhùn ẹ̀bẹ̀ mi, oh. Òkùnkùn ṣú lọ́nà mi, yeah. Mọ́lẹ̀.